Rí pẹ̀tẹ́ tí máa ṣọwọ́ mi. Òpómúléró mọ́jà lẹ́kàn ọ̀lẹ́wà.
Súnmọ́ jọ, kí ló ń ṣe yín? Ẹ̀yin ò ríran ní ẹ̀dá yàn mọ̀ ní pé tẹ̀tẹ̀ dìbò, ẹ̀yin tẹ̀tẹ̀ dìbò fún lélẹ́yìí.
Wá ìtàn yẹn máa ya pósítẹ̀ yẹn gidi tẹ máa fi apàyàn lẹ ya apàyàn yẹn kúrò bẹ́ẹ̀ ni.
Ẹ bá fi mi tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀. Alaye gbogbo sáwà nínú mọ́tò, gbogbo sáwà nínú mọ́tò, ìjákùn gbogbo ẹ dáyọ̀ mọ̀. Àwọn ní ìlàkùnrin ló ń jẹ wọ́n wo bẹ́ẹ̀.
Wọ́n bá bí ire kẹ́yìn máa dìbò fún ṣẹ́ sọ́pẹ́ ya wèrè ni káwá wọ ẹnìkan tó kàn máa wà láàrin ìlú inú gbogbo yín.
Ẹ̀yin tẹ́ bá dìbò fún lélẹ̀ ẹ̀ tí mẹ́rin ti rárá Ọlọ́run.
Wàá gba Ìwọ náà lọ máa tẹ̀ máa tẹ̀.
Síbẹ̀ gbà síbẹ̀ gbà síbẹ̀.
Ọ mú nǹkan tá a máa fi ilẹ̀ wájà rẹ̀ òun rè òun rè ẹ ti rí ẹ rí abẹ́ rí ẹ̀yẹ́ má dìbò fún. Àjà máa pọ́ dídì ìlú ìrun kí gbogbo wa gan ká lọ kú kí gbogbo wa kó lé ayé tí ò bá ti wọlé.
Ẹmọ kan nǹkan kan wà tí ò kàn kì í yé mi fọ́rọ̀ àwọn èèyàn ògẹ́ ọmọọba, because èmi ò mọ bẹ́ẹ̀ ṣe máa rójú ọ̀nà ńlẹ̀ báyìí tẹ̀ máa wá dá decide pé ókè o, ojú ọ̀nà tá à ń rí yìí o, ẹ má jẹ́ ká gbà bẹ̀. Ẹ mọ̀ ṣé wọn mọ̀ pé táwọn bá wọnú gbó yẹn lọ, wọ́n máa ṣe léṣe gangan ni àbí nǹkan kan ń ṣe wọ́n? Ṣé nǹkan kan máa ń ṣe wọ́n lọ́pọlọ ni? Kò wá pé méjì, nǹkan ẹyọ kan ló kàn máa ń bẹ́ mi nínú. Ẹ mọ nǹkan yẹn máa ń olóòótọ́ yẹn gangan àbí kí náà ẹ olódodo olódodo ẹ máa yín gangan ni àti máa pa àwọn èèyàn ògẹ́ ẹ̀tọ́mọba pé òkè nǹkan báyìí ni kẹ́ ṣe, tí máa yí gangan ni kẹ́ ṣe, bàbá yìí ló lè ṣe òun gangan. Tó bá ti dórí ẹ̀, gbogbo wa máa gbádùn ni. Tábà ti wá kúrò ń bẹ̀ tán, ẹ mọ nǹkan tí máa yìí máa ṣe, ó kàn tún máa pa àwọn èèyàn yẹn jọ ni pé ẹ má dà wọn lóhùn o, tèmi ni kẹ́ ṣe o, tí bàbá yìí dẹ̀ làwọn èèyàn máa ṣe. Mo wá ń jókòó gangan, mo wá ń ronú pé ẹ wá náà, kí ni nǹkan tá a máa ṣe fún máa yìí? Mò ń ro mi tí ìjà kò tí ì yé mi, Ọlọ́run.
Ajé.
Àgbáyé.
Ajé ọmọ ajé.
Ó ṣí ọmọọba.
Ṣé o mọ̀ pé àwọn èèyàn kan wọ́n máa wọ́n pé ọ̀nà rẹ̀ kò wọ́n rárá, inú igbó yẹn gangan náà bí wọn mọ́, so inú igbó yẹn ló fẹ́ gbà dídí kó gbà. Bíbélì kan sọ fún wa pé tó bá jẹ́ pé etí ẹ tàbójú ẹ ló yọ ẹ lẹ́nu, ìwọ ṣe kí ni fàyọ tàbí kó yá ẹ tí ó bá ṣe yọ kó fàyà kúrò ńbẹ̀. Ah, mi expect kan tó ń ṣe yìí náà, mo mọ bó ṣe máa ń buná náà, má máa ṣe bíi Jew now. Let us operate like the wrong men. Àwọn people yẹn, anybody, whoever tó wá di pé ó ń yọ ẹ lẹ́nu, wọ́n kàn súnmọ́ wọn kó lè ṣe kí ni, ẹ̀yin boys o, báyìí báyìí ká súnmọ́ ká lè tẹ̀ sí ìta bá tẹ̀ sí lójú tó bá ká tẹ̀ sí nídìí abẹ́ ẹ̀yin boys kílẹ̀ fíl.
Sanjay, nǹkan tí mo fẹ́ kó máa sọ nìyẹn, point ọ̀rọ̀ ló ti sọ yẹn, ká máa tẹ̀ sí wọn lójú, ká tún máa fi sí wọn nídìí gan, tá a bá rí bòmí ká tún lè fi sí lára wọn, ká ti bọ̀bẹ̀, ká gbàgbé ẹ̀ síbẹ̀ pátápátá. Gbà bẹ́ẹ̀ ṣe rí ká máa padà sẹ́yìn ẹ̀mí orí sí o. Anybody tó bá ti ṣe kí wọ́n.
Wọ́n ya
Ìdán
wọ́n ya wèrè ní. Ẹ wo, ṣe rí ẹjẹ ń sọ nǹkan kan fún yín tí máa ń sọ fún yín tipẹ́. Ṣé rí gbogbo ẹ̀dákẹ́dá láyé yìí tó bá nóun fẹ́ gba oúnjẹ lẹ́nu ẹ̀, ó yẹ kó mọ̀ pé ọ̀nà àti gbẹ̀mí ẹ̀ ló ń wá. Tọwọ́ tiẹ̀ bá wá yá tó bá kọ́ pé onítọ̀hún ṣó lè wọ̀ ni.
Jẹ́ wọ́n máa yé.
Ẹ delete wọn dànù náà. Èwo làbúrò ṣe máa sọ story this and that. My own is this. Mo fẹ́ jẹ chairman local government yìí.
Lọ́kàn Ọlọ́run.
By force by túláàsì máa ṣe kíni. Máa jẹ alága.
Àti jẹ́.
Ṣe wá rí owó àkùsọ̀wọ́ mi bá ṣe dọ́ọ̀tì sí àgbẹ̀ bá ṣe sharps.
Ayé mi.
Ẹ then ṣe rí ẹ ètò gbogbo tẹ bá fẹ́ ṣe ẹ ń láti wá fọpọlọ ṣe é. Ṣe mọ̀ pé kì í ṣe ohun tó tọ́ nísìn? Lágbájá ṣẹ̀mí, ó mú kúrò, tàmẹ̀dú ṣẹ̀, ó mú kúrò, tọ́wọ́ ìjọba bá tẹ̀ ẹjọ́ wo ló fẹ́ rò? Àmọ́ tó bá dàsìkò riot, ẹ máa mọ̀ọ́mọ̀ dá riot sílẹ̀ ni. Ṣe rí gbogbo àwọn èèyàn tẹ̀ náà ṣẹ̀yìn, a máa máa kọ list wọn ni, a máa kọ list wọn ni. Ẹ àwa lọ sádùúgbò wọn, àádọ́gbọ́n dá riot kékeré kan lẹ̀. Nínú riot, onítọ̀hún lẹ́ máa máa target. Bó ṣe ń ṣọ́ yẹn, ẹ máa ṣọ́, bẹ́ẹ̀ ṣe ń jà, ẹ máa ṣọ́, ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ delete ẹ̀ píàm, ó tán. Ó gbọ́n pa ọ̀nà sójà rí.
Nice one, nice one, báàbò tọ́ ni o.
Ọ̀nà sójà nìyẹn, tó bá níta ló pa òkú sínú riot, ọ̀nà sójà ló pa.
Ẹ bẹ́ẹ̀ tún ṣe sọ yẹn sìn yẹn tó ti já mi lọ́wọ́ kan nìyẹn.
Mo ti já ẹlẹ́yọ kan ẹ, mo fẹ́ kẹ́ máa já sí bí n bá ṣe ń sọ.
Fine, gbogbo wọn náà máa kúrò lọ́nà fún wa, Ọlọ́run.
Sọ̀rọ̀ mi ti yé yín, sóhun tí mo fẹ́ kẹ́ ṣe nìyẹn.
Ẹlẹ́dàá bóòrì wọ́n tún já wa.
Ṣe rí nígbà tí àwa bá di alága kanṣu tán, ṣe rí gbogbo àwọn tó ń pẹ̀gàn wa tán láwọn ò fẹ́ ká débẹ̀, àtàwọn tọ́wọ́ tẹ̀ nísìn, àtàwọn tọ́wọ́ ò tẹ̀ nísìn, gbogbo wọn la máa já lọ́rẹ́, la máa fún lẹ́gbàá ńgbà tó bá yá. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má múra yín gan o.
Ẹ bàbò, ẹ pa wá yẹn ti tán, a dẹ̀ ní ìdẹ̀ pa ẹ because a láti tẹ̀ sáwọn kan lójú.
Ẹ pa ó dà ń pè wọ́n ti bá mi sọ ní.
Mo ti ṣàlàyé fún bàbá.
Ẹ kò sọ fáwa ni bàbá, ẹ má bínú bàbá rẹ̀ ó ṣe.
Kẹ́nìkan tẹ̀lé mi kó wá lọ gbà á. Bí mo ṣe sọ yẹn, ẹ má dìtẹ̀ ẹranko kínkín o. Ẹni tí ò bá fẹ́ ṣe tiwa, àwa náà ò ṣe tiẹ̀.
Tẹ̀lé bàbá lọ kó gbájínà tiwa ká tẹ̀ sí wọn lára.
Lọ́wọ́ kan.
Lọ́wọ́ kan.
Jìnnà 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 wà lẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ má bọ̀, ẹ má bọ̀, orí ọwọ́ tó já wa sí yẹn ọmọ dá ẹ máa mọ̀ ọmọ lọ dá wa náà gbogbo àwọn olódodo yẹn ni dá wa lálẹ́ máa yẹ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. A ti mọ̀ pé tá a bá gbé sọ́tún, tá a gbé sósì, gbogbo wa ti mọ̀ ibi tó máa wó sí. A dẹ̀ ti mẹ́ni tó kájú ẹ̀ tó lè ṣe é, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi ìyẹn nìkan ṣe. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ láàrin ara wa náà dáadáa. Mo dẹ̀ promise yín pé alága tó lóun bọ̀, mo jẹ́rìí ẹ̀, kò jẹ́ má wà, òun náà máa dé. Tó bá dẹ̀ ti dé, ẹ jẹ́ kí kálukú wa kára ṣe gbogbo ẹ̀ ní mẹ̀bẹ mẹ̀yẹ. Ibi tá a fẹ́ kówó sí ló máa wó sí o. Àsìkò tí iṣu ẹgbẹ́ ìbàjìnà wọn ò ní Fèmí ṣàwátì o. Bíbí láì. Àfi àwọn olùmọ̀jẹ́ ti gbogbo wa. Abálẹ̀ ní ìdí ọ̀rẹ́ tó fẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀.
Ẹ sà, a gbọ́ pé wọ́n pín rice ní ward 3.
Ẹ jọ, ẹ má bá wọn gbọ́rọ̀ wọn ni wọ́n pé wọn ò pín ráìsì ní wọ́ọ̀dù kankan. Bíbí láì. Bíbí
Olódodo lálága wa, olódodo lálága wa o, tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí.
Olódodo lálága wa. Ẹ rí i pé mo sọ fún yín, pálága wa ń bọ̀, ó dẹ̀ wá bí ó wà. Bíbí láì.
Àlàáfíà ló jẹ wá lógún.
Amẹni tó máa sọ̀rọ̀ tá a máa bá a bẹ́ẹ̀, amẹni tó máa ní àárọ̀ ni àárọ̀ ni, amẹni tó máa pààrọ̀ tó máa jálé ni. Alága tí a tó bá ti láàárọ̀ àárọ̀ ọ̀sán ọ̀sán ni mo fi sọ pé òkájú ẹ̀, alága wa òkájú ẹ̀, báwo òkájú lù yíyá níyà òkájú ẹ̀, alága wa òkájú ẹ̀, báwo òkájú lù yíyá lọ́yà òkájú ẹ̀.
Bàbá ní ẹ̀jọ̀.
Inú mi dùn gan. In fact, inú mi dùn gan. Láì sówó, mo rí gbogbo support tẹ fún mi, mo rí gbogbo akitiyan yín lórí mi. Mo dẹ̀ gbàdúrà yìí pé by the time tíṣu ẹgbẹ́ yìí bá jiná, gbogbo wa la máa jẹ́ láyọ̀ àtàlàáfíà.
Bíbí láì.
Alága ojú wọn lọ, òṣègbè wọn, ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Wọ́n ń dìyìn ni abẹ́ ń díyàn níbo? Ta ni ọmọ ajé ó yá jẹ́ kọ́ mọ̀.
Kò bá ríwo dé ṣe ti gbọ́, ẹ má bínú, ẹ gẹ́ ẹ má bínú, kò kí ń ṣe torí ti yín kankan làwa ṣe wá bí ta ṣe wà yìí ṣẹ́gẹ́ bọ̀. Àwọn olórí yín, àwọn gangan lọ́mọ sàn, ọmọ sàn ni wọ́n tó máa ń kó kú mọ̀ bá yà wọn. Wọ́n ti wá fẹ́ kó bá yín sìn, orí burúkú tiwọn wọ́n máa kó ràn yín sìn. Ẹ̀hẹ́ ẹ̀ mọ́ rízì àbí a máa sọ fún yín, a máa sọ fún yín. Ọmọ ọba, jẹ́ kí n ṣàlàyé fún wọn kan gbọ́. Àwa ti jẹ́ kó yé wọn pé kó má ṣe kíni, kó má ṣe pàdé kankan mọ́. Lẹ́yìn ìpàdé tí bàbá bàbá bá ṣe kíni tó bá ṣe wọn bí èèyàn òun ló máa wọlé. Ṣé mọ̀ ni ẹ̀yin wà lọ jókòó, àwọn bí kò rí wọn yí wọn kò yín jọ, wọ́n máa kó yín jìyà ń sìn, a máa kó yín dọ̀bálẹ̀, a máa nà yín lẹ́yìn kọ̀ọ̀kan bí kẹ́kù, a máa bá yín wí gan. Àbẹ́.
Ẹ dákẹ́, orí yìí burú ni. Níwájú ta ni? Babalọlá tó jẹ́ ọ̀gá yín gan kò jẹ́ báwa sọ̀rọ̀ bẹ́ẹ̀ jẹ́ sọ̀rọ̀ yìí. Ṣé ìyá wèrè ni? Ẹ wá ń pariwo ń bí. Àbí èmi yẹ yẹ yẹ.
Tó bá kú ní àbí mi.
Àbẹ́ẹ̀ rí ọ̀rọ̀ ìlú yóò máa wà ga o, kéèyàn kọ́kọ́ wà kó dẹ̀ máa wá máa èèyàn kó máa pa wọ́n bí adìyẹ torí pé ó fẹ́ dépò. Èwo lórí burúkú, èwo lòṣì. Amúkáwí tó lóhun Babalọ́lá, Babalọ́lá ìlà bàbá òṣì. Ẹ́ ó ga, àwọn olórí burúkú pọ̀ nílùú ìṣá, àwọn àgbàgbàgbà ta ní pò náà tó gẹ́ bàbá sàlẹ̀ wọn tẹ̀ nílé sọ̀rọ̀, wọn nílé sọ̀rọ̀ kan torí jẹkújẹ jẹ òṣì ó lè.
Ẹ wò ó sista, díẹ̀ díẹ̀ jàre, àbí sùúrù lọ́rọ̀ wọn.
Ẹ ọ̀nkú, ẹ jẹ́ ká bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ wọ́n ìbéèrè kò wá lómi ọbẹ̀ jẹ́.
Ẹ wọ́n sọ̀rọ̀.
Ẹ gbọ́n ní kẹjẹ́ kí n sọ̀rọ̀, ó ṣe ló ń ṣe yẹn.
Ẹ wo àǹtí, àbí sùúrù o, ọ̀rọ̀ tẹ́ńtẹ́ ń darúkọ àbí sùúrù, Ọlọ́run nìkan ló lè gbà á lọ́wọ́ wọn.
Ẹ wo bí bọ̀dà, ṣé bẹ́ẹ̀ yìí ń gbèlú yìí? Ẹ mọ bó ṣe ń lọ lù yìí rárá. Sista, ṣé bí lù lára mi àti ìjọ ń gbé? Àbẹ́yìn náà ń gbèlú yìí? Olórí burúkú ni máa yẹn o. Ṣòfò dànù ẹ̀ dání, ẹ kì í sọ ọkọ fún yín. Ká lè mi rí opportunity láti wọnú ilé lọ́ba ni. Ta ni mi lè bá sọ̀rọ̀? Ọlọ́run nìkan ni mi lè dojúkọ, mo lè dojúkọ dáadáa. Máa jẹ́ kó má pọ̀ sí ló ń ṣe, bóun náà bí tiẹ̀, kó wọlé kó mu kó pàjẹ́ bí adìyẹ. Ó lóun Babalọ́lá, bàbá òṣì ni lórí burúkú ẹ̀dá. Ẹ wọ ọ́nkú, máa bọ́lẹ̀ ní junction bẹ́ẹ̀ yẹn.
Ṣe bẹ́nu ló ń pọ̀ bọ́ aláfárá, ẹnu mi má má pa mí, kẹ́nu gbà mí là, ká má fẹsẹ̀ ẹlẹ́.
But brother, ibi kọ́ ni roundabout o.
Àwa ṣeré ọmọ ìyá mi, èmi kàn fẹ́ gbá bí wọ kọ̀rọ̀ yẹn ni. Ẹ ó ṣe àgbà yìí.
Kẹ́nu tèmi má má rán mi níṣẹ́ o.
Mo like ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn.
Ẹ̀yin náà rí i, ẹ jẹ́ ká lajú wa dáadáa sílẹ̀ nílùú yìí, kó yéé fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Olórí burúkú ni máa yẹn, ó kàn pààyàn bí ẹni padìyẹ ni.
Mo máa ń like irú ẹ̀yin èèyàn tẹ́ bá gbó lẹ́nu tẹ́ dáńtọ́ báyìí. Ha, tí irun yín bá pé méjì àbí mẹ́ta ní àdúgbò wa yìí, ẹ lè máa face gbogbo àwọn ọ̀bàyéjẹ́ yẹn, àbí?
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ wò máa máa rí yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kí ni mo ṣe fún yín?
Ìwọ believe pé bóyá ó mọ̀rọ̀ sọ àbí? Irú yín gangan ló náà yìí. Ṣé wọ́n mọ̀ wípé márùn tó ń sọ̀rọ̀ nípa ìgangan, ṣó mọ̀ pé chairman tèmi ni? Mi ìgbàdúrà kò mọ̀ bọ̀, ayé ẹ máa bàjẹ́ ń sìn. Irú wọ báyìí ni mo máa fi kọ́ ẹ̀yin tó kù lọ́gbọ́n sọ̀dà wàá lè mọ̀ wípé tó bá ti wà nínú mọ́tò wọn kàn kí ń sọ̀sọ̀ kú sàbò wà láàrin.
Yé, wọ́n ti pa mí ẹjọ́. Yé, wọ́n ti pa mí o. Yé, yé, ẹni sórí rẹ, olórí burúkú nìyí, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin apayọ̀. Mo ti ẹ̀ tó wọ́n tó ọjọ́ fìrí inú mọ́ yẹn, ẹnu mi mo ti sọ fún ẹ, ẹnu mi mo ní kó má pa mi, má bà tèmi jẹ́, ẹni sórí ẹ lórí burúkú.
Babalọ́lá, ilá ti rí kó, ikán ti rí wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkóso ti rí pẹ̀kú, ìwọ ti rí pẹja, bá wọn jà títí rí ní tìrí.
Báwo wá ní báyìí, ṣé kò
Orí yẹn kàn ń fọ́ mi àti bí ọrùn yìí kò ṣe mí bákan, kò ṣe.
Ìyá pẹ̀lẹ́, Ọlọ́run Lódùmarè á fún ẹ ní àlàáfíà.
Àmín.
Wọn à ní rí aburú mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, ẹ má bínú pé mi ti tètè wá wò ẹ́, mo kàn wò pé mo gbọ́dọ̀ yọjú lálẹ́ yìí ni, nítorí tó bá ti di ọ̀la èmi ń padà. Ṣe mọ̀ iṣẹ́ wà very very important.
Ọ̀rẹ́, ò ṣe gan. A lè fi wọlé ìgbà ta ni ẹ kó wọlé o.
Youth leader.
Láti ṣàmà.
Ẹ rẹ sọ.
Ẹ ǹlẹ́ sà o.
Ẹ ṣe gan.
Bàbá mi, jọ̀wọ́ ṣó bínú sí i. Àmọ́ tí mo ní mo fẹ́ wá síbí báyìí. Ọ̀rọ̀ ẹgbẹ́ náà la tún bá káàkiri because torí n tó wà nílẹ̀ yìí, àfi ká ṣiṣẹ́ takuntakun, a gbọ́dọ̀ lose, òun là ń bá kiri. Wo òní nǹkan mítì náà la tún ṣe káàkiri látàárọ̀. Wọn ò pé tí n bá tún délé kí n ṣe sọ pé kí n tún jáde kò lè rọrùn, àfi kí n kópa bí báyìí kó tó di pé màmá lọlé. Wo akíkanjú ni ẹ. Àwọn èèyàn sọ̀rọ̀ yìí o, pàápàá àwọn wọ́ọ̀dù yìí, àwọn ẹgbẹ́ ní youth leader, irú ẹ̀ṣọ́ wọn, irú ẹ̀ṣọ́ wọn, wọ́ọ̀dù 12 la ní ní àdúgbò tí wọ́n ń bì báyìí, kò tí ì sí youth leader kan tó dàbí tọ̀dọ̀ yín ní wọ́n 7, kò tí ì sí. Bàbá bàbá lẹ jẹ́, wọ́n sọ̀rọ̀ yín gan, wọ́n lákìkanjú ní yín, gbogbo bá dé ẹ̀yin lẹ lè dúró gbogbo nǹkan, wọ́n wá ṣàdúrà fún yín pé.
Nígbà tí iṣu ẹgbẹ́ ẹ̀ bá jiná, wọn ò ní fi wá ṣàwátì, gbogbo wa lájọ máa jẹ́. Ní ẹ má bínú sí wa. Ṣe rí owó yìí, 20,000 ni wọ́n ní kẹ́ ẹ fi kún ètò ẹ̀ tí ná tẹ́lẹ̀ pé kẹ́ ẹ bá wa fi ṣètọ́jú ara yín. Ẹ ṣùgbọ́n ẹ wo youth leader, ẹ mọ iye ara yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó, bẹ́ẹ̀ ṣe tó rè, bẹ́ẹ̀ ṣe tó rè. Ní wàá ní ká kí n bọ́ ṣe ń sọ pé akíkanjú ni. Ṣe wá rọ̀rọ̀ tí Babalọ́lá àbọ̀ abáni ọmọ olóde òkúta bí oríkìyà tó bí mi lọ́mọ, àbọ̀ abá sì lọ́rọ̀ tiẹ̀. Ẹ ṣe fòun lẹ̀ bó ṣe wà nìyẹn. Ẹ ṣe wá.
20,000. Ẹ bá mi kí wọ́n ṣe wọ́n kò náwó. 20,000.
Ẹ Fọlárìn.
Ẹ ọ̀rẹ́.
Jọ̀wọ́ má bínú torí Ọlọ́run, èló ni àwọn pátì ní kí wọ́n kó fún ẹ?
20,000.
₦20,000. Jọ̀ọ́, owó oògùn tí olóòrà àti àwọn owó kéékèèké kan tó ló san ní hospital, jọ̀ọ́, èló ni gbogbo ẹ̀ kú sí náà?
Gbogbo tí mo ná ní hospital bí ó fẹ́ jẹ́ 45,750.
45,750.
Bẹ́ẹ̀ni.
Ṣé nínú 45,750 ni wọ́n ti kó 20 ránṣẹ́ yàbí?
Ẹ ìdáṣẹ́ bàbá ni.
Ẹ wà ókè níbi tẹ wà yẹn ni. Ṣé ẹgbẹ́ rádaràda lẹ̀ ṣe ni àbí báwo? Kò yé mi ni. Ẹ ṣe ẹgbẹ́ yín ẹ̀ láàánú lójú ni. Ẹ dádì mi, ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run, mi ò máa bá yín wí. Òun mo fẹ́ bá sọ̀rọ̀, òun mo fẹ́ bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Kí lẹ̀ ń bá ká? Kí ló ń ṣe yín? Kí ni nǹkan tẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Irú òṣìwò nìyẹn? Òun gbọ́dọ̀ burúkú ń gbúrò ẹnu gbọ́n tó ń sọ jáde. Wọn lò dáńtọ́, ògbó lẹ́nu, oní eegun, àtòléegun, àtògbó lẹ́nu, àtòdáńtọ́, ìpadàbọ̀ èrè òun abẹ́ẹ̀kọ́. Ẹ kò sí wàhálà, pẹ̀lẹ́ ṣogbọ́, Ọlọ́run ló gbìyànjú fún ẹ lálàáfíà. Jọ má bínú, ṣé n tí àwọn pátì yín ń sọ fún wa ni wípé tó bá jẹ́ pé ṣe ló kú gangan, jọ ṣé n tí wọ́n gbìyànjú àti sọ ni wípé àwọn ará aṣọ tó máa fi sin ẹ́ kí mọ̀lẹ́bí kí wọ́n lọ ra pósí àkàndẹ̀ ṣòkú, àbí tí wọ́n sọ kọ́ nìyẹn? Nígbà tó jẹ́ wípé ọ̀kan lára wọn ni wọ́n nà ẹ́, tí kì í ṣe pé o ṣubú, tí kì í ṣe pé bóyá ìwọ ló gbókìtì àbí ìwọ ló fi orí kó ìyàwó àǹbì kan, àwọn ni wọ́n sọ pàǹpá tí wọ́n nà ẹ́ náà kùnà báyìí o, ni wọ́n ń kó owó eléyìí lẹ̀. Ẹ ní ìṣòro ń bi tẹ wà yẹn o, Ọlọ́run, ẹ ní ìṣòro gan, ẹ mọ ohun tó tọ́, ohun tó yẹ láti ṣe.
Ẹ̀gbọ́n mi, ṣe rí.
Dádì mi, ẹ má bínú, ẹjọ́ yìí kọ́ mò ń bá wí, ẹ mi ò bá ń wí.
Kò lè tó yẹ. Ẹ wò, ẹ jẹ́ ṣàpèjúwe kan fún yín. Spíkà wa kan gbà kan, nígbà tí bàbá tiẹ̀ ń ṣe wàhálà òṣèlú, níbo lòun wà? Nígbà tó ń jẹ òṣèlú yẹn dé, òun ló tún ń jẹ, tó tún fi tí bàbá ẹ̀gbọ́n tún ń jẹ, tí wọ́n tún dùn sí táràlù àti gbogbo mọ̀lẹ́bí wọn tí wọ́n tún jọ ń jèrè. Ó lè jẹ́ òní gọ́vnà wa nígbà tẹ́yìn òní lérò tẹ́ẹ̀kan ò pé báwo ló ṣe jẹ́ n tó ti ṣe lẹ̀, òun ló ń jèrè. Bóró òṣèlú ṣe rí nìyẹn. N tó fẹ́ jẹ ní ìsìn, òun gangan kọ́ ni kókó, bí kò ṣe n tó ṣe máa jẹ lọ́jọ́ ọ̀la kan. Ẹ Fọlárìn, láàrin tó bá tún máa di ọ̀la, tàbá tó ti bá ògbó pàdé lọ, màá tún yọjú sí ẹ. Ṣùgbọ́n ò ṣe bàbá mi ṣé bí ọrùn yẹn kò sí wàhálà, nǹkan kékeré àwọn àrí dókítà wọn á tún wá ṣe ìtọ́jú yẹn fún ẹ.
Ẹ ṣeun sà. Ẹ ṣe àdúgbò sà.
Ṣùgbọ́n ẹ ṣe bọ́dà mi, ẹ náà kò sí wàhálà, àwa làwa ń jọba.
Ẹ ṣe gan sà. Ok, ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ni o, ẹ kú náwó lé, ẹ ǹlẹ́ sà. Pẹ̀lú ní ló fẹ́ kú lọ lóṣì ojúgbà ẹ láìsọmọ kékeré. Ẹ tí Ọlọ́run bá ti fún ẹ ní àlàáfíà, tí rádaràda tó wé mórí yìí tó bá ti san, jọ̀ọ́ má wọ dàńṣíkí tó máa ń wọ̀ tẹ́lẹ̀ yẹn mọ́ òun. Ìwọ kàn gbé agbádá wọ̀ kó tún lọ padà sí di pátì yẹn àbí òṣèlú àbí wọ̀tẹ́fà tó lóun ṣe yẹn. Ẹ mo mọ̀ wípé ńgbà tó bá di pé ó máa fi yọ etí ẹ̀ kan sílẹ̀ àbí ọrùn gangan ni wọ́n gbé sí ẹ lọ́wọ́, ara ẹ̀ á wálẹ̀, wàá mọ ohun tó kàn. Ẹ wẹ́, èmi ò ní púpọ̀.
Hello. Oh, chairman. Ẹ kú ọjọ́ mẹ́ta. Èmi, àwọn ọmọ tèmi, ẹ tó bá tiẹ̀ wá sọ lẹ́yìn mi, ó yẹ kẹ́ lè jiyàn, chairman. Ẹ Ẹ rí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tèmi àti yín ti sọ, èmi ti sọ fáwọn ọmọ mi kan kọ̀wọ́ ọmọ wọn báṣọ, àwọn ọmọ tèmi dẹ̀ ti kọ̀wọ́ ọmọ wọn báṣọ. Tẹ bá rẹ́nikẹ́ni tó tún hùwà jàǹdùkú káàkiri nínú olóṣèlú, ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ń ṣe ọmọ Babalọ́lá, tọwọ́ ara wọn ni. Àwọn tó dẹ̀ ń dà lúrú nìyẹn. Àti wípé ó ṣeé ṣe ṣe mọ̀ pé ẹni lórí lórí ń fọ́, ó ṣeé ṣe kó jẹ́ àwọn kan, àwọn ọ̀bàyéjẹ́ kan ni wọ́n lọ ń ṣiṣẹ́ burúkú yìí tó wá ń darúkọ Babalọ́lá. Wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́ ni. Àwa dẹ̀ ti sọ fún wọn tipẹ́, àwọn kan náà fún wa lórúkọ, Ọlọ́run Allah ló fún wa. Tó bá wá ń gbèrò pé àwọn lè gba orúkọ táwọn ò fún wa jẹ́, Ọlọ́run á bà wọ́n jẹ́ o. Ọlọ́run ló máa bà wọ́n jẹ́, nítorí gbogbo àwọn ọmọ mi pátápátá, ẹ lè rí ìtò ń ṣe jàǹdùkú nú wọn mọ́. Àwa ti stop ẹ̀, a dẹ̀ ti stop ẹ̀ nìyẹn. Àwọn ọ̀gbẹ̀yìn bẹ́bọ jẹ́, àwọn wèrè, àwọn òjálé onílé fọwọ́ bo tiwọn lẹ́yìn, àwọn náà ń ṣiṣẹ́ burúkú. Ìchairman àwa kọ́ o. Ṣẹ̀rí àmù mi kẹ́ investigate àwọn tí wọ́n káwọn èèyàn kiri tán lọ ń hùwà jàǹdùkú. Ẹ rí pé ẹ ní rí ọwọ́ Babalọ́lá kankan níbẹ̀. Inú mi á dùn tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀. Ó dàbọ̀. Ẹ mọ mi, ẹ gbà àwọn mi kan. Gbogbo ẹnikẹ́ni tó ní kí n má lórí ipò, nígbà tá a bá pa yín tẹ́ bá kú tán, ẹ jẹ́.
Babalọ́lá, ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Gbogbo ìwà jàgídíjàgan tó ń wù nígboro yìí ti ń pọ̀ jù. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú àwọn ọmọ mi o.
My dear, kò sí wàhálà. Ó kàn jẹ́ pé ẹni tó bá máa jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Àwọ̀ ò fa wàhálà mọ́ tiwa ní pé kí n tá à ń fẹ́ kó ṣáà ti tẹ̀ wá lọ́wọ́. Kò sí wàhálà, kò nǹkan kan ò ní ṣe é, kò ní ṣe ọmọ, kò ní ṣèmí alára. Àjọ máa gbádùn orí oyè yẹn ni. Ṣó ti gbọ́?
Oúnjẹ yín ti ready.
Ẹ ṣe, ẹ̀yin òkú mọ̀ jù yẹn lọ. Ṣebí ká fowó ọbẹ̀ lẹ́kẹ́yìn síbẹ̀ ní tí òkú ọmọ yìí tán dàgọ̀, oúnjẹ yín ti ready. Táwa ò bá máa ṣe wàhálà takuntakun, ìwà arówó ṣẹbẹ̀ tí wọ́n ń ṣe, àbí wàá máa gbádùn. Tàbá dẹ̀ dórí oyè náà ń sìn, ẹ̀yin lẹ máa kọ́ pakọ́ ká tó wí, ká tó ṣẹ́jú, ká tó fọ̀, wà á ní wọ first lady. Pàdé pé ẹ̀yin lẹ máa máa dáṣọ, ẹ máa máa ń kára, ẹ máa mú gèlè, ẹ máa mú gbogbo ẹ̀. Ṣebí torí yín náà la ṣe ń ṣe wàhálà? Kò dẹ̀ mọ nǹkan kan. Àwọn àṣetán ní kémi bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Ẹni tí ò bá gbà tiwa, wa náà ní gbà tí yín ni. Ẹ mọ mẹ̀mẹ̀ mú bọ̀.
Babalọ́lá, ilá ti rí kó, ikán ti rí wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkóso ti rí pẹ̀kú, ìwọ ti rí pẹja, bí ó bá wọn jà títí rí ní tìrì. Aṣòro igi ọ̀bọ̀bọ̀.
Yes, ta ni ẹ? Mo ń bọ̀ wọ ẹjọ́.
Ṣe báyé yìí náà ní ayé tí ò lọ títí.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, láti bo?
Àwọn Mr. Thomas lábẹ́rẹ́.
Ẹ kálẹ́ o.
Àbúyọ mẹ́ta.
Jókòó pẹ̀lú.
Àwọn Mr. Thomas kọ́?
Ẹ jọ̀ọ́, láti bo?
Láti àdúgbò. Wọ́n sọ nípa ń bọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀ ni?
Pé àwọn àlejò wọn ti dé.
Ok.
Àgbà ẹ ṣe jẹ́ ẹ ṣe.
Ah, Mr. Thomas. Ẹ kálẹ́, ṣé wàá pa?
Ẹ jọ̀ọ́, láti bò?
Látàdúgbò yìí náà ni. Èmi ọmọọba, this my guy, ọmọ ajé. Mr. Thomas, níbi ọdún díẹ̀ sẹ́yìn, èmi àtẹnìkan jọ ní little misunderstanding tó lè jẹ́ pé àjọ ń fà gan, but mo try láti jẹ́ pé kó yé, but kò fẹ́ gbà. Wọ́n á kọ́kọ́ mú látòrí bàbá ẹ̀. Gbà tí mo mú bàbá ẹ̀ kúrò lọ́nà, mo tún pa ìyá ẹ̀, mo pa first born ẹ̀, second born, títí tó di fourth born. Mo jẹ́ kí gbogbo wọn jẹ́lẹ̀ kó lè mọ̀ pé ìgboro lọ̀gá wà. Mo jẹ́ kó rí i pé bó ṣe ń sún ni mo ń tẹ̀lé, bó ṣe ń sún ni mo ń tẹ̀lé.
Ọmọọba, ọmọọba, èyí tó sọ yẹn ti tó járe. Ẹ Mr. Thomas.
Sir.
Bí mo yẹ ń wò yín yẹn, ó dàbí kí gbogbo nǹkan tí ọmọ bá ń sọ yẹn kò yé yín.
Ẹ gẹ̀tẹ̀.
Ee, mo ti já sí i, mo ti já sí i, because ohun tó fi ń bá yín sọ̀rọ̀ yẹn, ohun ọmọ gbòòrò ni, kò kí ń yá àwọn ọ̀gbẹ̀rì. Tó bá jẹ́ pé ẹ̀yin gangan já ni, á ti yé yín, ẹ understand. Ìtumọ̀ nǹkan tó ń sọ fún yín ni pé ṣe rí ipò chairman tẹ́ fẹ́ lọ yẹn, ẹ máa step down. Ẹ̀yin ẹ kàn sọ fáwọn yẹn, ẹ wò, ẹlẹ́dàá yín ò ní jẹ́ kẹ́ ṣọ́kú o, wọn ò ní gbókù yín wọlé o. Ṣe rí i, ó ti lẹ́nìkan gangan típò yẹn tọ́ sí àmì nípò chairman tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun gangan ló máa wọlé, òun gangan ló máa ṣe. Ó wá lè jẹ́ pé lẹ́yìn ọdún 4 yẹn àbọ̀dún 8, ó wá lè kàn yín, ìyẹn ò kàn wá bọ̀. Àwa ti mọ ẹni tó máa ṣe, àbí báwo ọmọba? Wàá gbà yìí, àwa ti mọ ẹni tó máa ṣe. So ẹ̀yin kàn máa tó bá ti dàárọ̀ là, ẹ sọ fáwọn yòókù yín pé èmi ò gbogbo nǹkan tẹ́ ń lẹ̀ yẹn, ẹ lọ fà á yá mi ṣe nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ni sọ́run jáde jọ ṣe pé kí ni ẹ̀dùn nọ́mbà ẹ̀ tí wàá gbọ̀ngàn náà, ẹ wá sínú ilé mi, ẹ wá ń sọ fún mi pé ipò chairman ṣé pé gbọ́dọ̀ ti mọ̀ mí fún tí wọ́n ti lẹ pósítà káàkiri. Ẹ wò bí mo ṣe ń wò yín yìí, ẹ méjì ó yá. Jẹ́sán ní kí ló ń jọ etí mi ṣá gbọ́dọ̀ ẹ
Ọmọ ajé.
Kí ló fẹ́ ṣe?
Ọmọ ajé, má ti tẹ̀ sójú ẹ, ọmọọba, má ti tẹ̀ sójú ẹ, ṣe sùúrù. Mr. Thomas, mo ṣe bí mo sọ fún yín, ẹ bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ bí tí mo end ẹ̀ sí. Pé bàbá yìí, mo jẹ́ gbogbo ìdílé ẹ̀rùn, mo dá ẹ̀mí ẹ̀ sí torí nǹkan kankan, àṣekó tún kọ yín lọ.
Bẹ́ẹ̀ni sáré jẹ́ kí ní ẹjọ́ ẹ ká ní sáré ní mi ẹ. Etí mi ṣá. Ẹ wọlé dáadáa tọ́tẹ̀ bá tó padà sí báyìí, ìhòtẹ́ẹ̀lù lẹ́ máa pàdé.
Mr. Thomas, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín o, poster campaign wọ́n máa ń sọ di obituary bọ́yọ̀ lọ́wọ́ tí yóò bá ṣọ́ra.
Títa ni.
Ẹ máa kọ́ sọ poster campaign yín di obituary.
Jáde jáde jọ. Gúdè ìranù máa ilé ìkéyìn lé mi ẹ̀jẹ̀ gbójú bóyá ẹ wá sí ìbáyìí máa tó tún rí mi.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ̀mí ló mú pè yín.
Mò ń gbọ́ ọdún fẹ́ sọ.
Hey, gbogbo nǹkan téèyàn táwọn guys yẹn ń fà pátá ni mò ń gbọ́ nulẹ̀. Nígbà tí òun sọ̀rọ̀ ọ̀nà fi ṣe politics torí Ọlọ́run.
O àbúrò, kíní yóò yí ẹ ni ṣé wọn gáàsì tó wẹ̀ wọ́n ti gbé wá bá mi yẹn tí màá gbé lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n tún sì lè máa padà wá. Ṣé tí election bá ti ń bọ̀, bó ṣe nǹkan ló máa ń ṣẹlẹ̀. So get me, wo ní láti máa já àfẹ́mi àti wọn sílẹ̀.
Ah, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ìyá wa, ẹ ṣàánú ìyàwó àtàwọn ọmọ yín. Ẹ ṣe fẹ́ kán pa yín fún wa ní, ẹ jọ̀ọ́.
O mọ ọdún ṣẹlẹ̀, tó bá di lọ́la, ìwà padà sọ̀rọ̀ mọ́ mi tiẹ̀, Fèmí àti wọn sílẹ̀. Ṣé mo fẹ́ yóò ṣèlú ohun tó ń ṣe yẹn kò dẹ́rù bèmí rárá, àyà tiẹ̀ lè máa já. Ṣó ti yẹ kọ́ni sọ ti yẹ ṣá, má gbé sọ́kàn. Ṣó ti yẹ.
Bọ̀dá mi, ah, ìdúró èèyàn ò lè bá gbogbo Ọlọ́run nígbà tí mo sọ̀rọ̀ ọ̀nà fi ṣe politics. Ẹ ok, ah, mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún yín.
Òpómúléró mọ́jà lẹ́kàn wọ́n lẹ́wà ọmọ ẹni tó lóyún ẹ̀gá ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ owó ẹnìkan náà mú ná.
Másùn ká má sùn gèdè, awọ àgbẹ̀ ó ṣe bá fún àgbẹ̀. Másùn ká má sùn gèdè, awọ àlùkò ó ṣe bá fún àlùkò. Másùn ká má sùn gèdè, awọ wọ́rànwọ́ràn ó ṣe bá fún wọ́rànwọ́ràn. Wọ́rànwọ́ràn, awọ olú ó ṣe bá fún olú. Ó ní kó kára ńlẹ̀, ẹbọ ni kó mú ṣe. Olúgbọ́ rúrú ẹbọ ó rú, ó gbọ́ títẹ̀ rú ó tẹ̀. Ẹ̀yin ò Babalọ́lá wá gbọ́ rúrú ẹbọ ó ti rú o, ó gbọ́ títẹ̀ rú ó tẹ̀. Gbogbo ohun tí ń fẹ́ kó tó lọ́wọ́. Ipò alága tí ń lọ yìí, òun ni kó jẹ oríyìn ń bẹ̀, òun ni kó ní ìgbéga ń bẹ̀. Bí wọ́n pẹ́gbẹ̀rún, bí wọ́n pẹ́gbẹ̀fà, òun ni kó borí. Nítorí ìkéke ní lékè omi, òṣìbàtà ní lékè odò, òun ni kó jẹ olórí wọn. Gbogbo ẹni bá wá ní kọ́ mọ́ wàá ṣe é, ẹ̀yìn rẹ̀ ni kí wọ́n ti ṣe o. Ipò alága ìbílẹ̀ tí wàá ń dù tí ó nóhùn ó jẹ, òun ni kó jẹ́. Ẹ̀yìn òun láti wá ṣe yìí o. Babalọ́lá, ibi àwẹ̀ ládé yìí, ẹ wàá fẹnu yín tọrọ ohun ẹ bá fẹ́ sí i táàfin táwọn àwo fi ṣe gbogbo yòókù.
Èmi Babalọ́lá ọmọ Olúfọwọ́bí, èmi ni mo wá ń du ipò alága ìbílẹ̀ báyìí o. Láàárín èmi àtàwọn tájọ́ ń dù, bí wọ́n pé ogún kan pé gba, èmi ní kẹ́ ẹ jẹ́ ń borí o.
Àṣẹ.
Èmi ni mo fẹ́ jẹ alága kanṣu, àti ní pẹ̀lẹ́kùtù o, àti ní tipátipá, ẹ jẹ́ kí n jẹ́ o.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dí mi lọ́nà pé kí n má jẹ́, ẹ rọra bá mi pẹ̀tù sí wọn lọ́kàn o. Èyí tó bá kọ̀ tó ní òun ò gbà, ẹ bá mi wẹ̀wù sí lọ́rùn kó balẹ̀ gẹ́rẹ́jẹ́.
Àṣẹ.
Mo fẹ́ kí wọ́n kú bí tí ọ̀gẹ̀dẹ̀ yìí ṣe ń kú ni o.
Àṣẹ.
Kí wọ́n sì kú wọn bí wọ́n ṣe ń sìnkú ọmọ ni o.
Àṣẹ wa tèrèkè.
Kí wọ́n sì kú wọn bí ọmọ ṣe ń sìn rókò ni o.
Àṣẹ.
Kí gbogbo wọn kú kọjá ń ráyè ṣe tèmi.
Àṣẹ wa tèrèkè.
Ní tèmi ṣá, kí n ṣá ti jẹ alága, ohun tí mo fẹ́ nìyẹn.
Ó dàṣẹ. Àbámadá kan ìdá tiẹ̀ kọ́ mọ́ṣẹ́. Ẹ̀yin Babalọ́lá.
Ètùtù ọ̀sán leléyìí tá a ṣe yìí o, èyí tó kù alẹ́ là á ṣe. Àwọn ọmọ tá a wá ní ẹ pèsè lẹ̀ bó o ni.
Bàbá, ẹ̀dẹ́lé ikú ẹ̀ borí, ẹ fẹ́ tà bẹ́ fẹ́ rà. Àwọn ẹrú òkú ti wá àwọn ọmọ lọ ní rẹpẹtẹ, wọ́n dẹ̀ ti wà ń kalẹ̀. Iye tẹ́ bá fẹ́ nìkẹ́ sọ fún mi.
Tọ́ ẹ wá mọ̀ rí inú ọkọ̀ kẹrì má ṣọ ara àwa wo mọ̀ sí tutù tó kù. Tóra sọ pupa ìbò kù wọ̀sà ìwọ tó bá wọn kúkú lọ́wọ́ dùn. Ẹ̀yin ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Ẹ̀yin Ẹ̀yin Ẹ̀fọ́ dorí.
Mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Adágbére kan ò ní dárẹ̀ ní bá sọ̀rọ̀ sọ̀rọ̀ kan ò ní sọ̀rọ̀ ẹ̀ lóye. Kelebúlù kelebúlù lórúkọ tí a ń pè abúké, ẹ̀fà tìrìfà lórúkọ tí a ń pè arọ. Ẹ̀yin awo. Ọ̀ya. Tọ́ adágbére kan ò ní dára ẹ̀ ní bá sọ̀rọ̀ sọ̀rọ̀ kan ò ní sọ̀rọ̀ ẹ̀ lóye. Kelebú kelebú lórúkọ tí a ń pè abuké, ẹ̀fà tìrìfà lórúkọ tí a ń pè arọ. Gbogbo ẹni bá ní kí Babalọ́lá má débẹ̀, ẹ̀fà tìrìfà ní kí wọ́n máa fara wọn sọ́run.
Àṣẹ wà.
Ẹ̀yin awo, ó dàṣẹ, ó dìmùlẹ̀. Nítorí pé akárọ́bó tó fọwọ́ kì í gbéṣẹ́ lé àmọ̀nà ò máa tọ̀ iná ewu kì í jẹ́ wí náà kì í jẹ́ wíri ọ̀wọ́ tí kí ọ̀wọ́ tí kí aládìí àwa awo àní ṣìṣe o.
Àṣẹ.
Babalọ́lá, ilá tìrì kó, ikán tìrì wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkóso.
Ẹ jọ̀ọ́, ẹ má pa wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pa wá. Ọ̀nkú, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Kí ni ìbéèrè?
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lèmi àtọmọ mi ṣe fún yín tẹ́ fi dè wá mọ́lẹ̀ tẹ́ fẹ́ pa wá?
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Ẹ̀yin ilẹ̀ wà nípò tó yẹ kẹ́ máa bá ọkọ yín sọ̀rọ̀. Ẹ kì í sọ fún ọkọ yín wípé àwọn ìwà tó ń wù yẹn tó ń da gbogbo ìlú rú sọ́tún sósì, ìwà burúkú ni. Wọ́n ti sọ gbogbo ìlú di rádaràda, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ẹ̀mí wọn nù. Àbọ̀ tí wàá lélẹ́yìí o, wọ́n ní kádìtì lè gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ọkọ yìí ládìtì o, ẹ̀yin dẹ̀ lọ́mọ. Bóyá tá a bá gba ẹ̀mí tí tá a tún mú ẹ̀mí ọmọ yín tá a gbà, ọkọ yín á gbọ́ nǹkan tó yẹ kó gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ èwo lẹjọ́ náà? Ẹjọ́ kọ́, wọ́n ní ká pa àwọn ará bíbá yìí, èwo dẹ̀ lẹ́jọ́? Ọ̀gbẹ́ni, jẹ́ ká yanjú wọn.
Òun lẹ ti gbọ́ yẹn o, àsìkò yín ti lọ.
Lásìkò tí lọ lọ́wọ́ kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi àtọmọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọgbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi àtọmọ. Díà díà.
Àìdíá, ó sùn ni?
Owó mi ì sùn jàre.
Kí ló dé?
Àlá kan ni mo lá.
Irú àlá o?
Mo lálàá pé wọ́n de èmi àti ọmọ mi, èmi àti Tóbi, wọ́n dè wá mọ́gi, wọ́n fẹ́ pa wá.
Àwọn wo?
In fact, ẹ wo bí mo ṣe rí wọn lójú àlá yẹn, ó dà pé àwọn olóṣèlú, àwọn tẹ́jọ́ ń ṣòṣèlú ni.
Kí ló wá ló dé?
Wọ́n ní èmi mo wà ní position láti bá yín sọ̀rọ̀. Pé mi ì dẹ̀ bá yín sọ̀rọ̀, pé bóyá táwọn bá pa èmi àtọmọ mi, bójú yín á wálẹ̀, ara yín á balẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ wo lọ ni ó yẹ kó bá mi sọ tó bá mi sọ?
Bí kẹ́ ẹ jáwọ́ lọ́rọ̀ òṣèlú yìí náà ni.
Anyway, my dear, bálà ṣe máa ń rí nìyí. Àìmọye irú ẹ̀ lèmi náà ti lá dáadáa dáadáa. Mo kàn decide láti má sọ fún ẹni gbà tí ò nítumọ̀ alágọ̀ sórun ẹ, my dear, ṣùgbọ́n.
Ẹ wò, kò ń ṣàlá lásán, kò ń ṣe àlá lásán rárá rárá ni.
Alágọ̀ jàre.
Ah, ẹ wo, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ jàre. Ah, ẹ ti máa sọ fún mi pé kí n sunrun mi. Mo sọ nǹkan tó ẹ, in fact, tẹ bá mọ bí mo ṣe lálàá yẹn gan ni, ẹ máa mọ̀ pé kò ń ṣe nǹkan kékeré rárá rárá. Wọn náà máa pa èmi àtọmọ mi ni.
Máa gbọ́, máa gbọ́, kí ló fa gbogbo òru láwà náà? Kí ló dé tó ń disturb mi? Ó mọ̀ pé ó níye hours tí mo fi ń sùn, wá dẹ̀ jẹ́ enjoy ìwọ̀nba hours tí mo fẹ́ fi sùn yìí. Alágọ̀, kí ni mo fẹ́ ṣe sí yẹn?
In fact, ẹ wò, kẹ́ ẹ jáwọ́ lọ́rọ̀ òṣèlú yìí ni o. Ẹ jáwọ́ lọ́rọ̀ ẹ̀.
Kí n ṣe kí ni?
Ẹ jáwọ́.
Kémi jáwọ́?
Ẹ jáwọ́ ni.
Ṣé kí n ṣe pé ìwọ náà fẹ́ rán sí mi? Ẹ gbà mí, kí n jáwọ́ lórí ọ̀rọ̀ òṣèlú tó mọ̀ pé mi ò nọ́nà mi ò níṣẹ́ mi tí mo ń ṣe ju òṣèlú lọ? Àbírú sọkúsọ wo ló ń sọ yìí?
Ẹ̀mi ò lè jáwọ́ tó bá jẹ́ yẹn ni o. Kò dẹ̀ sún ẹ, kò má disturb mi. O ti gbọ́?
Rárá, ẹ wo, àjọ ní sùn ni o, àjọ ní sùn ni. Tẹ́ ẹ bá jáwọ́, àníjọsùn. Ẹ promise mi pé ẹ jáwọ́, àníjọsùn ni tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀.
Kémi promise ẹ?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ah, wo, tó bá jẹ́ yẹn ló fi máa kó jáde inú ilé, kó kó jáde. Èmi ò lè jáwọ́ ní òṣèlú tèmi ń ṣe. O ti gbọ́? Mi ò lè jáwọ́, kò dẹ̀ fi mi lọ́rùn lẹ́, kò jẹ́ ń sùn. Ìwọ ló mọ wàhálà tó kó rẹ̀ sá níbi tó ń la gbó.
Ẹ wo, àníjọsùn nílé mi o. Rárá o.
Má pariwo náà.
Ẹ wo, àníjọsùn ni.
Mi ò lè ṣe yẹn.
Ẹ wo yẹn gan lẹ máa
Èmi ò ní jọ sùn. Wo pátápátá ẹ̀wà kó jáde, èmi ò lè bá ṣùṣù.
Babalọ́lá, ilá tìrì kó, ikán tìrì wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkóso tìrì pẹ̀kú, ìwọ tìrì pẹja, bí ó bá wọn jà títìrì ní tìrì.
Ah, mo sọ́rí o. Ọjà.
Ọ̀la. Ẹ ṣe mo jẹ́ sọ. Ẹ wo bàbá, àwọn ni mo ti pè wá yọ ìjọ torí Ọlọ́run. Tèmi ní kẹ́ ẹ ṣáàrò ìjọ.
Débísí, bí n kò bá ro tirẹ̀ lìjọ́ tí kọ́kọ́ wá kó ti wá ṣàlàyé ọ̀rọ̀ mi, màá ti lé ẹ̀ dànù. Àmọ́ nígbà mo ti pé kó pọ́kọ́ rẹ wá ẹ̀ kó mọ̀ pé mo ti tẹ́tí ẹ lẹ̀, mo ti gbọ́rọ̀ rẹ ní. Babalọ́lá òòṣà ẹ̀ẹ́kùn ọ̀jàǹgàjàǹgà ẹ̀wọ̀n jáǹbì òhun.
But uncle, irú oríkì wo lẹ wá ń sọ mí lé ní àbí tẹ́ ń pè mí? Ṣára oríkì mi nìyẹn náà ni àbí báwo náà? Àbí kí ni ìyàwó mi wá sọ fún yín? Kí ló sọ fún yín pa mi? Àbí ṣé ẹ rí mi bíi hooligans ni tàbí nítorí àwọn èèyàn líle, àwọn èèyàn tán burú ni wọ́n ń kì ní irú oríkì tẹ mẹ́nu bà lé nìyí o?
Èmi náà mọ̀ ṣe bí bọ́n ṣe ń pe orúkọ rẹ kàn ń polongo rẹ lé àárín ìlú, ó tẹ̀ wá lọ́rùn. Ó rò pé ń ṣe wọ́n fi gently kàn ra fi kàn fi ń yìn ẹ́.
Ṣé ẹjọ́ tíyàwó mi wá rò fún yín nìyẹn, uncle? Ṣé hooligans ló pè mí ni? Ẹ̀yin náà mọ̀ṣẹ́ tí mò ń ṣe, politician ni mí, olóṣèlú làwa náà. Níjọ́ òun mo wá di hooligans? Níjọ́ òun mo di jàgídíjàgan tẹ́yin náà wá ń fún mi lóríkì oríṣiríṣi, àti tí ìyá ò sọ mí àti tí bàbá ò sọ mí? Ẹ ṣẹfẹ́ fún mi lóríkì mi ni? Olóṣèlú ni wà náà. Àbí kí ni tó burú ìhun táwa ń gbìyànjú àti ṣe? Iṣẹ́ rí, àwọn èèyàn kan máa ń sọ̀yàn lẹ́nu, wọ́n ti ní olóòótọ́ ìlú òun ní kàlú. Ẹ ṣé n tó burú ni pé ká fẹ́ tún ìlú ṣe, ká fẹ́ fi àwọn nǹkan síbi tó yẹ kí àyè wọn wà? Ẹ ṣe rí, àwọn kan wà nísìn, àwọn tá fẹ́ put sanity sí lórí nìyẹn. Àwọn tí wọ́n ń ṣòṣèlú tọ́rọ̀ pa àwọn ọmọ òṣèlú ṣe tí wọn ò dẹ̀ mọ́ ṣe. Àwọn kan wà jẹgúdújẹrá ni wọ́n. Àwọn kan wà wọn ò tiẹ̀ mọ̀ tó ń jóṣèlú, àwọn náà ṣàfẹ́ bọ́ síbẹ̀, wọ́n dẹ̀ ń fagídí bọ́ bẹ́ẹ̀. Eléyìí làwọn afẹ́ fi stop sí. Àwa wòye pé ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́, tit for tat là ń láti fi ṣe. Tá a bá fi agídí gbà lọ́wọ́ wọn, ṣe rí bí ìlú ìṣe máa máa bàjẹ́ lọ títí láéláéláéláé, ayé àìnípẹ̀kun òun nìyẹn. Ìhun táwa ń ṣe nìyẹn. Àwọn dẹ̀ máa ń pa òwe kan nígbà kan, àwọn bàbá wa láyé àtijọ́, wọn á ní a lè fi tipá mú ẹṣin lódò, ṣùgbọ́n a lè fi tipá fún lómi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹṣin tó bá nídìí omi láti mu, tàbá ti force ẹ̀ lódò, à á force ẹ̀, á ti ẹnu ẹ̀ bodò, ó láti mọ omi yẹn by force. Àwọn nǹkan wọ̀nyí làwa fẹ́ erase dànù wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. À ń láti fi tipá mú ẹṣin lódò. Ẹṣin tá a bá mọ̀ pé ó nídìí omi, tó bá kọ̀ tí ò mọmi tó ń wò lójú, àti ọrùn ẹ̀ bọ́lẹ̀, á mú omi tipa. Ní táwa ń ṣe nìyẹn. Nígbà táwa bá wá fi agídí bọ́ bẹ̀ tán, by force by túláàsì, táwa bá wá débẹ̀, àwa wá ṣe gbogbo ohun tí aráàlú ń fẹ́. Àwa wá jẹ́ kán mọ̀ pé ohun tí wọ́n ń pè ní òṣèlú ní ẹwẹ́ ni, òwe ni. Tàbá jẹ́wẹ́ sọ́tún, àjá òwe sósì, á kó wọn wọ́n. Ní táwa ń ṣe nìyẹn tó fi ń pè wá ní hooligans. Ẹ sọ fún mi, kí ló fa hooliganism nínú ọ̀rọ̀ yìí?
Babalọ́lá, láti gba yí ọ̀n fọ́fadà sí wa, kódà bàbá bàbá mi kan ibi òwe Yorùbá, orí Yorùbá máa pé o. Bọ́n bá sọ̀rọ̀ báyìí, á dẹ̀ máa bá gbà mú, á máa bá gbà mú déédéé. Owó èèyàn pa láti gbà ìwọ gbọ́ kó yí padà dé ní eléni.
But modern life la wà yìí now. Àwọn nǹkan kan máa wà tá a máa máa change. Àsìkò change la wà yìí.
Ok. N tí ò yẹ máa fi yé ẹ. Ìtàn kan ni máa sọ fún ẹ. Inú ìlú wa náà ló ti ṣẹlẹ̀.
Ṣé ẹ rí ọmọkùnrin tí ẹ pè ní Òpómúléró tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún yìí? Ẹni tá a gbúròó rẹ̀ rí, kì í ṣe kó ti wà ní òṣèlú bí 30 ọdún. Ó dé lọ́sàn-án kan òru kan, ẹ wá ní òṣèlú dáadáa, kò lè ṣe nǹkan kan.
Rárá o, ohun tẹ́ ẹ̀ wí yóò rí bẹ́ẹ̀. Pé kò ṣe òṣèlú rí, kò sí láwùjọ àwọn olóṣèlú tó fi di pé ó di alákòóso. À, ìyẹn ò jẹ́ nǹkan kan. Ẹni mo bá ń sọ, ẹ bá jẹ́ ká tiẹ̀ ṣe fàyè lẹ̀.
Orí adé, wọ́n ní ẹ má ẹ̀ka fi kànjú bóore jẹ́, ká má fi wà pẹ̀lẹ́ bí oore dà sẹ́yìn. Ẹ jẹ́ àwò ó, ṣe bó ṣe ìdébẹ̀ ni, ẹ jẹ́ àfúnláyè kó ló bá tiẹ̀ ẹ̀rí péré ní òjà sí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ àtorí òní ká bọ̀lá wa jẹ́ o, nítorí wípé kí ni ẹni tá a gbúròó rẹ̀ nídìí òṣèlú rárá rárá, ah, báwo ni ó ti ṣe tí ó dáa? Ẹ jẹ́ á ronú lórí rẹ̀ o.
Ẹ padà òdì àdáni. Ah, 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 ẹ jẹ́ ń sọ kíní kan fún yín o. Aláṣẹ kejì òrìṣà ni wá. Bàbá la jẹ́ sí gbogbo àwọn ọmọ tí ń ṣe aṣáájú. Bàbá bẹ̀rẹ̀ sí tọ́ wọn sọ́nà, kò tí ì léèwọ̀. Oṣù kẹlò ni wọ́n búra fún ná? Oṣù kẹfà. Ṣé bàbá bí ọmọ kan tẹ́ ẹ pọ́ mọ́ ìpé oṣù 6, àfi kí àwọn òbí ẹ bẹ̀rẹ̀ sí gbé báyìí. Àwa la wá jẹ́ gẹ́gẹ́ bí òbí sí òpómúléró. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ tiẹ̀ sí tọ́ sọ́nà ni káwa mọ̀ sọ fún pé ohun tá a fẹ́, ohun tá a fẹ́, ohun tá a fẹ́ rè. Bí ó bá wá gbọ́ ńgbà náà la tó lè rọ́rọ̀ sọ. Ẹ wo bí báyìí, ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dà gbogbo orí adé, èmi fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ni. Wọ́n ní a kì í ní àgbà lẹ́yìn kẹ́rù ò bá ní wọ oko. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tiẹ̀ fún láàyè. Ẹ má jẹ́ ká ro ti pé àwọn kan ti ṣe rí tí ò rí bá a ti ṣe fẹ́. Mo mọ̀ pé ohun tó wà nù yín tẹ́ ẹ fi ń bínú wọn.
Ẹ òǹgòsùn òní àfúnláyè.
Kí á fún láyè.
Ká fún láyè. Ọ̀dà, èmi ọba Olúdé mo sọ bẹ́ẹ̀, ó dá mi lójú pé wọn ó borí adégbẹ̀yìn.
Wọn ò ní borí adé. Tó bá jẹ́ pé tàsìkò òpómúlérò ní aṣòro náà bí owó Ìjẹ̀bú, bàbá ọlá kó wọn yọ, wọn ò ní bú wa. Kò sórí adé tí wọ́n bù, á jèrè ibẹ̀ ni, á sì jẹ̀gbádùn bẹ̀. Ó dà ọ̀pá pé.
Òpómúléró mọ́jà lẹ́kàn, mọ́lẹ́wà ọmọ ẹni tó lóyún. Ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnìkan nàmúnàmú. Òpómúléró mọ́jà lẹ́kàn, mọ́lẹ́wà ọmọ ẹni tó lóyún. Ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnìkan nàmúnàmú. Ìgá wa tá onílẹ̀ ṣáàkìtì. Òpó rọṣọ, òpó gbàjà, òpó kan dúdú níwájú ọba. Wèrè yàn ní fèwé òwúnú dí, bí ó sì taṣọ, bí ó sì tẹ̀wù, onírúurú ìdí làbá máa rí. Òpó rọṣọ o, òpó gbàjà o. Òpómúléró mọ́jà lẹ́kàn, mọ́lẹ́wà ọmọ ẹni tó lóyún. Ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnìkan nàmúnàmú. Jẹ́ oko ẹnìkan. Ìgá wa tá onílẹ̀ ṣáàkìtì. Tẹ̀sùjọ bí ọmọ ẹni tó lóyún, ọ̀bàrà ń bìrì ẹlẹ́gbẹ̀rin àpótí, ọmọ èṣù kọ́mọ olóòótọ́, èṣù mọ̀ mi ò, èṣù ojókòó mi. Èṣù mọ̀ mi ò, èṣù ojókòó mi. Òpómúléró mọ́jà lẹ́kàn, mọ́lẹ́wà ọmọ ẹni tó lóyún. Ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnìkan nàmúnàmú. Ìgá wa tá onílẹ̀ ṣáàkìtì. Òpómúléró, òpómúléró.
I must say candidly that gbogbo support yín náà ni ó tún assist àwa náà, ló tún fún wa ní more impetus àti serve yín better. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Lérò ọmọjà lẹ́kàn ọ̀lẹ́wà ọmọ ẹni tó lóyún. Ẹ̀gá ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ owó ẹnìkan náà mú ná. Ìgá wa tá ò nílẹ̀ ṣáàkìtì.
Ọ̀rọ̀ kan máa wà tó ń gbé mi lọ́kàn láti ibi ijọ́ 3 sẹ́yìn. Mo ń wò wípé àwọn charity programs tá a máa ń ṣe ká tó dórí ipò yìí, ká máa ṣàánú fún àwọn aláìní. Mo rò wípé ó yẹ ká túbọ̀ máa ṣe níṣe tá a dórí ipò yìí. Kódà ó yẹ ká tún gbọ̀nwọ́ sí ju tàtẹ̀yìnwá lọ.
My dear, sori ipò táwa yìí jẹ́ take it easy. Gbogbo charity initiative ẹ̀ náà tí o embark on, má gbàgbé pé àwa là ń sponsor ẹ̀ fúnra wa àti àwọn díẹ̀díẹ̀ tí wọ́n believe in our initiative. N bá ní kí a rest ẹ̀ for now, kọ́ máa lọ máa rò pé owó ìlú la fi ń ṣe personal program wa.
Rárá o, gbogbo èèyàn ló mọ̀ wípé owó tiwa làwa fi ń ṣàánú fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ káwa tó dórí ipò. Gbogbo àwọn tó kọ́ṣẹ́ pátápátá tí wọ́n rówó rarinṣẹ́ la rarinṣẹ́ fún. Àwọn bíi tailor, bíi hairdressers, pàápàá jùlọ àwọn àgbẹ̀, gbogbo wọn la ṣèrànlọ́wọ́ fún kí ìdàgbàsókè kó lè bá iṣẹ́ ọ̀gbìn. Ẹ ti gbàgbé ni, gbogbo àwọn special people pátápátá, gbogbo wọn pátápátá lè ra wíṣẹ́ fún ká tó dórí oyè. Èmi ò rẹ́ṣẹ̀ nínú ká fi owó ìlú ká fi tọ́jú aráàlú.
Welcome to my office.
Ọlọ́lá jùlọ, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ṣe fún wa, torí wọ́n pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ìgbà tọ́lọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ní ìgbà tí ẹ ń ṣèpolongo, gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún wa, a dẹ̀ ti ń rí lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ bí ẹ ṣe ń múṣẹ. Pàápàá jùlọ ilé ìgbìmọ̀ lọ́balọ́ba tẹ́ ṣèlérí fún wa, tẹ́ ẹ sì múṣẹ, ó jọ wá lójú. Ìdí èyí ni gbogbo orí adé wa parapọ̀ tọ́ni ká wá dúpẹ́ lọ́wọ́ yín, yóò máa ju yín ṣe.
Àmín.
Alálẹ̀ ìpínlẹ̀ yìí yóò máa tì yín lẹ́yìn.
Àmín kábíyèsí.
Ọlọ́lá jùlọ, ọmọ àtẹ̀wọ́nrìn joyè, aṣòro náà bí owó Ìjẹ̀bú, bàbá ọlá ń bí wọn nú. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ọba tó ti lẹ́tọ̀ọ́ kí wọ́n wà ní ìpele ìpele kan kúrò nípò tí wọ́n wà lọ́jọ́ tó ti pẹ́. Ńgbẹ́ ẹ̀yìn débẹ̀, ẹ ṣàgbéga fóníkálukú. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ sì ní ṣìṣe.
Àmín, àmín kábíyèsí.
Ẹ ní ṣílẹ̀ tẹ̀.
Àmín. Thank you very much.
Ẹ kẹ́tẹ́ ẹ máa wò ó, ohun tó jọ èmi lójú ń bẹ̀ gan-an ó ní ti ilé ẹ̀kọ́ gíga ICT tẹ́ ẹ kọ́ káàkiri agbègbè, pàápàá èyí tẹ́ ẹ fún wa nígbẹ̀sà. Wọ́n ní yínníyínní.
Kẹ́ni lè ṣe mí. Thank you very much.
Ọlọ́lá jùlọ. A dúpẹ́ gbogbo oore tí ẹ ṣe fún wa. Ẹ wo iṣẹ́ ṣe pọ̀ níwájú yín o. Elédùn ó sì máa fún yín ṣe àṣeyọrí lẹ́ẹ̀mọ́ ṣe.
Mo fẹ́ fi àsìkò yìí welcome yín to my office. You're all welcome. Ẹ ṣé gan. Mo dúpẹ́ Once again, welcome. Àti pé gbogbo ìlérí tí a ṣe yẹn, Ọlọ́run ọba ni alátìlẹ́yìn wa. Bẹ́ẹ̀ náà ẹ̀yin ará ìlú náà, kò ń ṣe díẹ̀ lẹ́ṣẹ̀. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ everybody. Mo tún wá ń wo pé tí a bá ṣe náà, kò sẹ́ni tó máa ṣe fún wa o. Torí ọmọ bíbí ìlú yìí gangan lèmi, tí mo dẹ̀ wò pé ọjọ́ kan náà a máa kúrò ní ọ́fíìsì. Ńṣe ló yẹ ká tún lè máa rìn láàrin àwọn èèyàn wa with pride and without fear. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Thank you very much. Ẹ ṣeun gan lẹ́ẹ̀kan sí.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín.
Òpómúléró mọ́jà lẹ́kàn wọ́n lẹ́wà ọmọ ẹni tó lọ́yún ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnì kan nàmúnàmú. Ìgá wa tá ò nílẹ̀ ṣáàkìtì.
Wo mi believe pé inú ìlú wa iná la ṣe wà.
Inú ìlú yìí náà la ṣe wà o.
This is America.
Ó fọ́ ni. Sórí ilé tó ń wò yìí, ẹ̀gbọ́n mi náà rà kan náà ẹ̀. Sórí abúlé olókùúta níbi tá a wà yìí. Kì í ṣe Amẹ́ríkà. Kí ló ṣe rí? Ó rí nǹkan kan. Tó bá wá dé ìtọ̀ kọ̀ọ̀kan, báwo ló ṣe fẹ́ sí? Tó bá débẹ̀ wà bẹ̀rù. Wàá ṣe mọ̀ pé yes.
Ó ní pé ibẹ̀ yẹn tún fàǹ jẹ́lẹ̀ lọ.
Ó le ju bíbá ẹ lọ dandan.
Òpómúléró yìí ṣá Ọlọ́run.
Bọ́dà.
Ṣadé.
Ṣe rí i pé ẹ̀ ń ṣèyàn dáadáa? Aláìdáa ni yín o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé bí ní bí oṣù 2 sẹ́yìn mo wá bá yín bí báyìí, mo ní kẹ́ yá mi ní owó, mo fẹ́ fi ṣòkú àgbà. Ẹni pẹ́pẹ́ sí o, ẹ̀yin ò lówó lọ́wọ́. Ṣé òkúta lẹ fi kó ìtẹ́kọ̀jọ ìjọ? Wọ́n ròyìn fún mi, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Ìyí ẹ ètò kò yẹ rárá. Ọ̀sẹ̀ 2 sẹ́yìn lẹ́sẹ̀yìn n kò mọ̀ pé màá ní ṣọ́ọ̀bù yìí rárá àti rárá. Bí òpòmúléró ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi.
Òpómúléró bíi báwo?
Ṣé ò pé kó sanwó àwa òṣìṣẹ́ ìtìfẹ̀yìntì? Kódà ṣéèkì báyìí wọ́n múlé wà lọ́wọ́. Ẹ̀hún yìí ti kú gbọ̀n pàápàá. Ọ̀hìn níyàwó, ìyàwó wọn wá bá wọn gbowó náà. Ọ̀hìn jẹ́ pé ọkọ wọn rè wà láyé, ó wá bá ìyàwó rẹ̀ gbà á. Má ti mú ṣẹ́ẹ̀kì yẹn wá báyìí. Rán pé ṣẹ́ẹ̀kì yẹn mú yín yìí o. Owó rẹ̀ èyí ṣe owó ààrẹ mi ṣe tiwa o. Ẹ̀ẹ́dẹ̀ ìṣòwò yẹn máa fi ra mọ́tò. Àmọ́ kálá fi ṣòwò ìjẹ́ pé fúnra ra báyìí ra máa mójú wa tó. Ìyẹn rẹ̀ jẹ́ kí wọ́n ṣe lè wo bí. Ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe, ṣàṣẹ̀ṣẹ̀ ń jó irin mọ́ra wọn. Dédé wọn kò tẹ̀ ní èrò pé ó lè ṣeé ṣe.
Ẹ ọ̀rọ̀ tẹ sọ dáa, àmọ́ àwa táwa ṣiṣẹ́ ìjọba, ṣé tiwa ò gbé báyìí?
Ọ̀rẹ́ ọmọdé ṣe ẹ. Ẹgbẹ́ èkùkù gbé rárá. Sórí Ṣadé, advice tèmi ni màá fún ẹ rè pé lọ àdúgbò rẹ. Ngbò bá dàdúgbò rẹ, bó bá fi mú fínlẹ̀, ètò ìdìbò bá fi mú fínlẹ̀, cooperative wà ládàrápọ̀ mọ́ wọn. Sórí bó bá ti darapọ̀ mọ́ wọn, sára má dá tọrọ kọ́bọ̀ má dá síbẹ̀ kó ìṣẹ́jú pẹ́ owó ti dé.
Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ bá dé. Ọlọ́run má jẹ́ yọ̀ ṣubú níbi tẹ́ ti ga. Iwájú lẹ̀ ó máa lọ, ó máa ní rẹ̀yìn o.
Ẹ ṣeun, ẹ kú dìde. Ẹ ó ti yẹ kí n ti tẹ̀lé ọ̀gá mi lọ síbi kan, torí pé lẹ́ni eléni ni wọ́n ń ṣí ibi tí wọ́n ti ń ṣe fertilizer ní àgbàrá. Àmọ́ lápẹ́ àti ládéhùn wípé ẹ̀ ń bọ̀ ń bí òun ni mo ṣe dúró dé. Ẹ káàbọ̀, ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun mọ́. Ẹ lórúkọ èmi àti àwọn ẹlẹgbẹ́ mi la ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àṣeyọrí tẹ́ ń ṣe ní orí àwa obìnrin, pàápàá jùlọ àwa ìyálọ́jà. Ẹ pàtàkì jùlọ, a tún fẹ́ rán yín sí bàbá wa, bàbá dáadáa Òpómúléró.
Pàtàkì ọpẹ́ wa, nítorí pé látìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ wa yìí sílẹ̀, àti rí ẹni tí ó gbárùkù ti àwa obìnrin, pàápàá jùlọ àwa ìyálọ́jà, bí a ṣe rí i báyìí, pàtàkì jùlọ lórí ẹ̀yáwó tí wọ́n ń fún wa. Àwa dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Àti pàápàá àwọn ọmọ wa tún ń jẹ nínú ẹ̀, ó tún mú okòwò wa tún gbòòrò sí. Àbí ẹ̀yin lè gbé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀, ẹ ṣé gan. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá bí o, torí pé kí ni wọ́n ní béèyàn bá dúpẹ́ oore àná ńkọ́, á rí mi gbà. Pàápàá jùlọ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin obìnrin, òun ni mo ṣe dé ipò tí mo wà lónìí. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Ṣé wàá rí ọ̀rọ̀ owó tẹ́ mẹ́nu báyìí, ó dùn mọ́ mi nínú gan o. Bẹ́ẹ̀ ṣe wá dúpẹ́ nílùú tá a wà yìí, tí ẹ̀yin aráàlú tẹ́ ẹ bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ṣé mọ̀ pé gbogbo nǹkan á máa lọ déédéé.
Mo kí yín lé o. Mo tún dé sórí ètò yìí lónìí, Agbọ́fẹ́rẹ́, ètò yín tẹ̀ ń gbádùn ẹ, tá à ń ti gbé àwọn àlejò ńláńlá wá lọ́sẹ̀ tí ó kọjá. Gbogbo ètò tá a ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ti pè wá pé inú yín dùn sí àlejò tá a gbé wá. Mo tún ti gbé wọn délé ní láti wá ṣàlàyé àwọn ohun tó kù tí mo ní mo fẹ́ bi wọ́n. Ẹ ọ̀gá wa, Olóyè Ọlálékan Adéyanjú, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o.
Ẹ mà ṣe o.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o.
Ẹ̀yin aráalé, ẹ kú ìgbà gbogbo wa.
Ah, inú wọn tiẹ̀ ń dùn, inú wọn dùn torí bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ ní èyí tó kọjá yìí, wọ́n ní àwọn ò tún gbọ́ lé ní.
Bá a ṣe ń sọ yìí, ó ti tọ́gọ́rùn-ún 5.
Daddy, mo fẹ́ rí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kò ṣe àsìkò yìí sórí program tí mò ń wò lọ́wọ́ yẹn, every Tuesday ni wọ́n máa ń ṣe. Ibẹ̀ ni wọ́n ti máa ń evaluate àwọn iṣẹ́ tí Òpómúléró tó ti ṣe àtàwọn ohun tó kù tó fẹ́ ṣe. Ṣé wàá rí iṣẹ́ tí Òpómúléró ṣe, ọ̀nà mẹ́ta ló pín sí. Short term wà, long term wà, medium term wà. Ọ̀nà mẹ́ta tó pín sí nìyẹn. Ó dẹ̀ ń ṣe dáadáa, inú àwọn èèyàn dẹ̀ ń dùn.
In fact, but gbogbo àwọn nǹkan tá a máa ń gbọ́ lọ́hùn ni wípé kò ṣe nǹkan kan, ìlú kan wà bákan náà ni, kò ṣe anything, nǹkan tá a máa ń gbọ́ nìyẹn.
Ah, ó ṣe mẹ́wàá, ó ṣe mẹ́wàá.
Really?
Sórí ọ̀nà méjì ní criticism ló pín sí. Àwọn kan criticize láti jẹ́ kí ẹni tí wọ́n criticize ẹ̀yẹn kó lè move forward, pé ẹja criticize tó ṣe kó lè tó ṣe mọ́. Àwọn kan condemn ni so that question ọ̀tá ẹni kò ní ga. Bá a ṣe dálé ayé nìyẹn.
Daddy, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti rí i, ṣe rí kí n tó padà sí Amẹ́ríkà, máa make sure pé mo ralẹ̀, then next time tí n bá máa padà wá, mo fẹ́ wá kọ́ ni.
Praise the Lord! Ìyàwó mi bímọ.
Ó ti bímọ láyà.
Praise the Lord!
Hallelujah.
Ìyàwó mi kọ́ wà òkè.
Wà òkè.
Ọmọ náà wà òkè.
Wọ́n wà òkè.
Oh, thank you Lord, thank you Lord. Ẹ ṣe gan, doctor. Ẹ jọ, ṣé mo lè rí?
Ẹ tí lè rí wọn sí ọ. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá mi tọ́jú ìyàwó yìí dáadáa tó bá délé. Gbogbo nǹkan kí nǹkan tó bá náà fẹ́ jẹ ní kẹ́ máa ra fún wọn, torí wọ́n really strong. In fact, you are really a man.
Oh, I know.
Nǹkan kan wà tí wàá máa ṣe fún mi sìn ní kíákíá, ẹ má yẹ kó pẹ́ o, because oríire ńlá báyìí ó máa ń ṣọ̀wọ́n. Ẹrú ọmọ kan ní ẹgbẹ́ wa, and then ìyàwó bí ọkùnrin mẹ́ta àti obìnrin kan. So ẹ jọ̀ọ́, tó já sí pé ẹ máa sáré bá mi lọ ra ẹrù ọmọ mẹ́ta tó kù, ẹ jọ̀ọ́ tó lọ.
Doctor, sorry, ẹ má bínú. Ẹ padà wá, ẹ bá mi tún sọ. Ìyàwó mi.
Oríire ńlá ni ọmọ mẹ́rin, irú ẹ̀ṣọ́ wọn ó máa gbà wọ́ọ̀dù hospital yìí.
Ah! Ọmọ mẹ́rin àtẹ̀gò, ọmọ mẹ́rin. Doctor, ṣé inú yẹn náà ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti jáde sí?
Wọ́n fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ọlọ́run tó kúkú fún wa lọ́wọ́n ọmọ yìí á fún wa ní nǹkan tá a máa fi tọ́ wọn o. Mi fẹ́ jó ronú jọ nítorí Ọlọ́run, mi ní sọ jù báyìí lọ.
Bó ṣe gbọ́dọ̀ ronú ló ṣe ronú yẹn gẹ́gẹ́ bí obìnrin. Sórí nǹkan kan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi tó dẹ̀ ń bà mí nínú jẹ́ gangan, òun ni pé ọmọ mẹ́rin, èmi nìkan ṣo.
Nígbà tó Ọlọ́run dẹ̀ mọ̀ condition tí mo wà, fi yẹ ká sọ pé ntọ́ lọ́hún ṣe, Ọlọ́run ò ṣe dáadáa, because àwọn èèyàn kan wà tọ́lọ́run fún lówó tí wọn ò rá àwọn ọmọ ẹ̀. Kí ló tọ́lọ́run òkú ṣe taari yẹn sáwọn kó fún mi ẹyọ kan oṣù tí mo béèrè fún? Irú àwọn ọmọ yẹn sẹ́yìn waste ni wọn, ìyá kan máa jẹ wọn ní. Ìyá ni kò sí ohun tèmi fẹ́ fi tọ́ wọn mi lè parọ́.
Ọ̀nà tẹ́ fẹ́ fi gbà táwọn ọmọ yìí ti wà nílẹ̀, Ọlọ́run ti pèsè ẹ̀ sílẹ̀ fún yín, àmọ́ èyí ilẹ̀ gbà bẹ́ẹ̀.
Ọ̀nà wo ni, àǹtí mi?
Òpómúlérò ni.
Òpómúléró mọ́jà lẹ́kàn mọ́lẹ́wà ọmọ ẹni tó lọ́yún ẹ̀gà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jẹ́ oko ẹnìkan nàmúnàmú. Ìgá wa tá ò nílẹ̀ ṣáàkìtì.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, madam.
Yes ma.
Ẹ woman leader, bóyá ẹ kúkú tẹ̀lé mi kẹ́dẹ̀ lọ kó gbogbo àwọn ẹrù tá a máa organize fáwọn tó bá ṣe ìbímọ yẹn, àbí?
Ẹ ṣe gan, ọ̀rọ̀ yín dáa, àmọ́ àbúrò mi ò sí nílé, mi dẹ̀ fẹ́ fìyà yìí nìkan lẹ̀ sílé. Tó bá ti dé, màá wá bá yín lọ́fíìsì. Ẹ ṣé mà.
Ok, kò sí wàhálà.
Ẹ kẹ́ bá mi kí yèyé gan wípé wọ́n ṣe gan o.
Ó dáa, á gbọ́, ẹ ra.
Tí o sì bolo tí rówó.
Ó pàdé mọ́tò kan sìn.
Ètò orí wọn á tó méjì àbí mẹ́ta.
Ọ yèyé ló rán wọn wá, wọ́n ní kó wá fún ìyàwó ẹ̀ lówó.
Àǹtí mi, ṣe owó yín nìyẹn o.
Àwa náà kọ́ iṣẹ́ ọwọ́ òpómúléró ni, bó ṣe ń ṣe nìyẹn.
Anyway, wọ́n ṣe.
Kò rí bẹ́ẹ̀ o, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé ẹ wá sípàdé ní last week ni, gbogbo nǹkan tí mo sọ ó máa yé yín ni.
Ó dáa o, báwo ló ṣe rí?
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ṣé ẹ pé ẹ wá sípàdé tó kọjá lọ, àwọn náà lọ sọ, ẹ jẹ́ kó ṣàlàyé fún wa torí ẹ ní sùúrù.
Báwo ló ṣe rí báyìí? Ẹ ṣàlàyé fún wa.
Ah, Júmi, kí lẹ̀ ń wò yìí? Ṣé èèyàn mọ̀ pé Òpómúléró fẹ́ bá gbogbo ọmọ ìpínlẹ̀ yìí sọ̀rọ̀ ni?
Láago mélòó?
Ní aago 7.
Ẹ̀yin èèyàn mi, ìdí pàtàkì tí a fi ṣe ètò ìbánisọ̀rọ̀ yìí ni láti yànnàná àwọn iṣẹ́ àkànṣe wa láti ìgbà tí a ti gun orí àlééfà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ìlérí ni a ṣe ní ìgbà tí a fẹ́ gun orí àlééfà. A ṣe àwọn ìlérí yìí pẹ̀lú ìgbàgbọ́ wípé Olúwa wà pẹ̀lú wa, àti pé pẹ̀lú àdúrótì Olúwa, a máa gbìyànjú láti mú ọ̀pọ̀lọpọ̀ ìlérí wa ṣẹ. Lórí ètò ẹ̀kọ́, education, ìgbé ayé àwọn olùkọ́ ṣe kókó, nítorí bí kò bá sí àmójútó dáadáa ní ìgbé ayé àwọn olùkọ́, wọn ò ní lè fi ara balẹ̀ kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ìdí nìyí tí a fi fi owó kún owó àwọn olùkọ́. A fún ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ níṣẹ́. Èyí dá wa lójú pé kò sí alákòóso kan tí ó ti kọjá tí ó gba àwọn olùkọ́ síṣẹ́ tó wa. Ètò ọ̀gbìn, agriculture. Ìjọba yìí ti ṣe ètò ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ nípa fífún wọn ní katakata ní gbogbo agbègbè tí ó yí ìpínlẹ̀ wa ká. Ìṣàkóso wa ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni kan láti dá Pákó Fertilizer Company sílẹ̀ láti lè máa pèsè fertilizer ní àrọ́wọ́tó àwọn àgbẹ̀. Ètò ìlera, health. Ìṣàkóso wa ti mú àtúnṣe bá gbogbo ilé ìwòsàn wa káàkiri. A dẹ̀ ṣe ní ìrọ̀rùn fún àwọn èèyàn láti rí oògùn, ó ti wà ní àrọ́wọ́tó wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ yìí fún àdúrótì yín. Thank you and God bless.
Òpómúlérò o ṣé o, tí ò jẹ́ kó fi ẹ́ bú wa.
Èyí máa dùn tó ẹ́, èyí máa dùn tó ẹ́, èyí máa dùn tó ní ti gbajúmọ̀ ayé ilé o, èyí máa dùn tó ní ti gbajúmọ̀, ẹni máa sọ pé kò dùn tó.
Ọlọ́run mi o.
Ṣé ihun yẹn ṣe àpé kò dáa tó nítorí pé ìlú ń fẹ́ lóyè.
Ẹ má bínú ọ̀nkọ́ o, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run lẹ́ǹkan sí, ẹ má bínú. Ṣe rí ìtàn tẹ́ sọ yìí, ó ti pa gbogbo òwe tán. Ó wá ń jẹ́ kémi náà máa ronú kí n máa mọ̀ nísìnyí pé ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ti máa ń pa òwe yẹn ti pẹ́ lóòótọ́ wípé Ọlọ́run ni ó ń fi ẹ̀dá joyè, Ọlọ́run dẹ̀ ló ń yan lórí, èèyàn ò lè fi tipá fún rẹ̀ lólórí. Ṣe rí ọ̀rọ̀ yìí ò bá má déwájú yín. Àgbékalẹ̀ ìyàwó mi sí mi ló burú. N tó ṣẹlẹ̀ sí yẹn nígbà tí àwọn èèyàn lọ àtàkẹ́. Lóòótọ́ ni pé ńgbà tó délé, èmi náà lálàá tó ti jọ bẹ́ẹ̀ pé ah, wọ́n fẹ́ mú ìyàwó mi solókùn. Mo dẹ̀ rí i pé ewu wà ń bẹ tí ó ń ṣe ewu kékeré. Àmọ́ ńgbà tí ìyàwó mi máa pìrìsẹ́ǹtì kéèsì pẹ̀lú tipátipá àtijọ́ gbọ́n ní. Ẹ dẹ̀ mọ̀ pé nílé wa, àwa kì í gbà kó jẹ́ pé obìnrin ló máa máa ṣe bí ẹni pàṣẹ lé wa lórí. Bí bẹ́ẹ̀ kọ́ ni, tó bá fi ohun tútù bá mi sọ, ó ṣeé ṣe kó ti yé mi jù báyìí lọ. But mo wá ń bẹ̀ yín sáà ń kó, ẹ má bínú, mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Gbogbo ń tẹ́ bá ní kí n ṣe lórí ọ̀rọ̀ tó délé yìí, mi ò ní mind. Owó tí mo ná ni o, wàhálà tí mo ti ṣe ni o, level ibi tí a ti dé ni o, whatever ń tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Mo ti juwọ́ gbogbo ẹ̀, mo ti yá fi ẹ̀fọn lọ́wọ́. Ẹ̀yin ẹ pàṣẹ ẹ pé báyìí lẹ fẹ́ kí n ṣe and I'll do it.
Babalọ́lá, fún ọ̀rọ̀ ìtẹ̀hún rẹ̀ jáde, ó ní ṣubú dànù.
Àmín.
Ó ní ṣiṣẹ́ láéláé. Sórí gbogbo wo bá náà ṣẹ̀ṣẹ̀ báyìí, ọ̀nà ọ̀run má máa jẹ́.
Àṣẹ.
Ọ̀nà rẹ̀ á ṣí, ọ̀nà àlà dédé ń ní rẹ pátápátá, èèní dojú ìjà kọ ẹ́.
Àṣẹ bàbá.
O ti sọ̀rọ̀, o ti bá ìyàwó rẹ sọ̀rọ̀. Ìyàwó, ṣé wọ́n gbọ́ wọn ọkọ rẹ sọ? Sórí èèyàn a máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, a máa fi bọ́kọ rẹ sọ̀rọ̀ bí inú ilé rẹ̀ jọ wà.
Ẹ wò daddy, bó ṣe ká mi lára sí ni.
Ó gbọ́dọ̀ fi bọ̀rọ̀ bá ṣe ká ẹ lára tó kó fi bá husband rẹ sọ̀rọ̀.
Bó ṣe ká mi lára sí mo ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀.
A ṣe é ṣe wọ̀ ní àwọn. Babalọ́lá.
Ẹ sá.
Ìrẹ́ kẹ̀kan.
Ó kẹ́ nǹkan sí.
Ìrẹ́ kẹ̀kan.
Ok sir.
Ilá ti rí kó, ikán ti rí wẹ̀wẹ̀ jẹ, ìkóǹkóso ti rí peku, ìwọ ti rí pẹja.
Ẹ wò, ká bá sọ tọrọ, tí a bá fi lùsì wọ́ọ̀dù wọn, àwọn ló fà á o, tó pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ gidi. Tí ẹ bá fẹ́ ká lùsì wọ́ọ̀dù wọn, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ gidi. Ní wọ́n fẹ́ sọ nìyẹn.
Kò wá rí bó ṣe sọ yẹn. Owó ó ti mú kí gbogbo nǹkan dẹ̀gbẹ́, ó dẹ̀ tún mú kí gbogbo nǹkan dá àwọn èèyàn wa. Owó ni. Bó o bá ní òkúta yìí o, ẹ pè ní ìjìmẹ̀rẹ̀ fún ọ̀rẹ́ mi tó bá débí ìrọ̀lẹ́ o, wọ́n gbà, wọ́n bá ti rówó. Gbogbo bí mo ṣe ń wàásù fún wọn tó ṣe náà ń pé owó dà, owó dà, owó dà, báwọn ò rówó, àwọn òdìbò fẹ́ ní kankan. Owó ti fọ́ nǹkan lójú.
Bàbá.
Àwa náà máa pe àwọn ẹni ìjókòó tí a máa jẹ́ kí ó yé wọn pé kì í ṣe gbogbo ẹ̀ ní owó owó owó. Nídìí ó pé tí a bá ti lè gba owó ní ọwọ́ ẹni tí ó fẹ́ dìbò, tí ẹni ìbá débẹ̀ tán tí kò bá ṣe nǹkan tí a fẹ́ kó ṣe, kódà tá a bá ń ṣépè fún èpè wọn ò ní jà.
That's right.
Owó tá a fẹ́ gbà ní ọwọ́.
Ṣé rí gbogbo ohun tẹ́ ń wí lóòótọ́?
Ẹ kú àwọn ẹgbẹ́ mo bá ń jókòó yìí o. Ẹ̀yin elders, ẹ kú jókòó. Mọ́gàjì.
Babalọ́lá.
Ẹ abẹ́gbọ́, ẹ mo ní EXCO meeting, mo fẹ́ máa lọ kí n lọ.
Kódà èmi gan níbì kan tí mo fẹ́ dé.
Ọ̀rọ̀ yín yé mi, ẹ jókòó. Ẹ ní ìpàdé EXCO kankan. Babalọ́lá, jókòó.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Ẹ ní EXCO meeting kankan. Ó ti yé mi náà jù bẹ́ẹ̀ lọ.
Nítorí ẹ rí Babalọ́lá, ẹ wo, ẹ jẹ́ kí n wí kíní kan yín o. Ṣé ẹ rí ẹrun mi, ẹrun mi, bí n bá fi gé kòlà náà ti fún yín, ẹ má jẹ, nítorí pé ó ń rùn. Àmọ́ kí n bá fi sọ̀rọ̀ fún yín, n fẹ́ kẹ́ dì mú. Babalọ́lá yìí, ẹ̀yìn tí mọ̀ látànà, òun kọ́ jókòó yìí. Yes, òun kọ́. Ẹ wo, èmi mo ní kó wá bí o. Bẹ́ẹ̀ ni, èmi mo ní kó wá. Tóró dá mi lójú pé kí n bá ti rí ẹ̀yin ìjókòó yìí nínú ọ̀rọ̀ òṣèlú yìí, ṣọkàn mi balẹ̀. Àmọ́ òun fúnra rẹ̀ á ṣàlàyé, kẹ́ ẹ lísìn, kẹ́ ẹ gbọ́rọ̀ lílàkàyè.
Ẹ ṣé, mo dúpẹ́ Mọ́gàjì. Mo kí ẹ̀yin ẹ̀dá sí wa, àgbà yín adalẹ́, kò ní bàjẹ́ fún yín. Kò sí púpọ̀ tá a fẹ́ sọ. Mo tiẹ̀ kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bára mi dúpẹ́, mo tún bẹ́yìn náà dúpẹ́ pé inú pátì kan náà ní gbogbo wa ìjọ wa.
Àdúpẹ́ o.
Kí ni a fẹ́ máa yan di ara wa fún? Ṣe rí wíwá tí mo wá bí, kì í ṣe pé mo wá campaign fún yín, kì í ṣe pé mo kọ́ àwọn thugs lẹ́yìn pé kán wá bá yín jà àbí kán wá ṣe yín ní jàǹbá, bí kì í ṣe wípé mo wá láti wá sọ wípé mo ti di àtúnbí, mo ti dọmọ tuntun. Lénìí, ìlérí kékeré kankan ni mo wá ṣe. Mo dẹ̀ fẹ́ kẹ́ quote me anytime, any day. Èmi àti Mọ́gàjì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o. Ìlérí tí mo wá ń ṣe fún yín nísìnyí ni pé ẹnì yòówù, ẹnikẹ́ni, yálà ó kéré ni àbó dàgbà, anybody tí pátì bá ti fà sílẹ̀ wípé òun ló máa lọ sí ipò tí mò ń dù, mo yọ̀ǹda. Mo dẹ̀ ṣetán láti fún onítọ̀hún ní support láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Tó bá jẹ́mi náà ni mi ò kọ̀, àmọ́ bí kì í bá ṣèmi náà, mo ṣetán láti support onítọ̀hún, torí mo ti realize pé kí ni a fẹ́ máa jà fún, kí ni a fẹ́ máa ṣera wa léṣe fún, ṣe bá a ní a fẹ́ lọ sìn lú ni. Ẹ bí ìlú bá wá náwọn ò fẹ́ ká sin àwọn, kí ló lè fàjà níbẹ̀? Ìyẹn làkọ́kọ́ tí mo fẹ́ ṣe fún yín. Mi ò fẹ́ kẹ́ rí mi ní rí hooligans àbí rí alágídí àbí rí oníkinní kan. Èmi ń jàjà wípé torí pé mo mọ bó ṣe ń ṣèlú ni, ó ti wá yé mi wípé ẹni Ọlọ́run bá fẹ́ lọ́lọ́run máa yàn. Ohun tí mo bá wá nìyẹn.
Babalọ́lá, gbogbo nǹkan tó sì sọ yìí, ó sì dẹ́ ẹ lójú. Kì í ṣe pé bóyá o wá tẹ igi sílẹ̀ fún wa gùn. Babalọ́lá tí àwa mọ̀ lánàá, òun kọ́ ni eléyìí o.
Rárá o, rárá o, rárá o. Mi ò torí nǹkan kan sọ eléyìí. Kì í ṣe pé torí pé kẹ́ lè dìbò fún mi. Mo kàn ń jẹ́ kẹ́ mọ̀ pé èèyàn ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe.
Mọ́gàjì, kí ni ìdánilójú pé bàbá tẹ̀lé Babalọ́lá kò ní yẹ wá gbálẹ̀?
Ká tiẹ̀ ẹ tiẹ̀ já bẹ̀rẹ̀ débi báyìí ná. Èmi náà rọra ní ẹ̀bùn kékeré kan tó wà nínú mọ́tò mi. Ẹ jẹ́ n lọ gbé wá. Kì í ṣe fún nǹkan kan mi o, kì í ṣe bóyá torí pé kẹ́ lè support mi o, àmọ́ kẹ́ mọ̀ pé èmi náà ti mọ̀ pé owó la fi ń ṣe ohun gbogbo.
Ṣé ó tán? Ṣé rí pẹ̀lú wọn explain yìí, orin kan ni màá fẹ́ kọ́ yín.
Báwo ṣe kọ́?
À ń kọrin náà ńgbà bájọ fẹ́ kọ́ mọ́ lò bọ̀. Wọ́n bá a bá ń ṣe báyìí á dùn. Bá a bá ń ṣe báyìí á dùn. Bá a bá ń ṣe báyìí á dùn. Bá a bá ń ṣe báyìí á dùn.
Kò séwu. PP light. PP light. PP light.
Àlàáfíà ló jẹ wá lógún. Àlàáfíà iná ló máa jẹ́ ti gbogbo wa. Inú mi dùn fún gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, pàápàá ẹ̀yin elders, ẹ̀yin leaders àti ẹ̀yin women leaders. A kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọ̀rọ̀ òṣèlú ó ti bẹ̀rẹ̀ báyìí, ẹ dẹ̀ mọ̀ pé pátì tiwa òun ni pátì tí gbogbo ayé ń fẹ́. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn yín jẹ.
Ẹ má jẹ́ kẹ́nì kankan purọ́ fún yín, àwa la wà ń bẹ̀, àwa náà la dẹ̀ máa ṣe bẹ̀. Tó bá máa fi di àsìkò tí a bá fẹ́ yan aṣojú kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká lajú sílẹ̀, ká mọ ẹni tá a máa yàn, kí mùdùmúdù òṣèlú yìí kó lè yí ká gbogbo wa. Ìgbà tí iṣu ẹgbẹ́ yìí bá jiná, wọn ò ní wẹ́nì kọ̀ọ̀kan wa tí ó. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí mọ́là bá kó igba màálù tó ń dà wọ́n lọ, ẹ̀gbọ́n mọ́là tó bá mú igi tó ń dàgbà màálù lọ, tí nǹkan bá ti sọnù ńbẹ̀, gbogbo èrò ọkàn ẹ̀ bí kan tó sọnù yẹn ṣe máa padà ló máa wà lẹ́mìí ẹ̀. Àti wàá dúpẹ́ pé àgùntàn wa tó sọnù ó tún ti ṣe kíni, ó ti padà sínú ẹgbẹ́. Torí bẹ́ẹ̀ kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ẹgbẹ́ ti padà sí kan, kí gbogbo wa kájọ ṣiṣẹ́ fẹ́gbẹ́. Ẹ má jẹ́ ká torí pé wọ́n fẹ́ràn ẹgbẹ́ wa ká láàní ṣiṣẹ́ ní ward. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ ní ward kí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé pátì wa ẹlẹ́nu bẹ̀. Ẹ jẹ́ tí mọ̀ pẹ́gbẹ́ wa tá a bá sọ àkì í ṣe padà lọ́wọ́ á jẹ́ kí gbogbo ẹ̀ kó tó wá. No, no, no. Ibi light! Ibi light! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ràn yín bẹ́ẹ̀ ṣe ṣe. Ọmọ àlè èèyàn ló máa rínú tí kì í bí, ṣùgbọ́n máa lè náà ni wọ́n máa bẹ̀ tí ò ní gbà. Ṣe rọ̀rọ̀ Babalọ́lá yìí àti tó bó ṣe yẹ ká tọ̀, àti rí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́, ó dẹ̀ ti bẹ̀ wọ́n, ó ti ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀, gbogbo àgbààgbà ẹgbẹ́ dẹ̀ ti ṣe kíni, wọ́n ti gbà. Torí ẹ̀ lẹ́sẹ̀ ráwọn aṣojú tí wọ́n wà bí àwọn ẹ̀dá wa, àwọn leaders wa. Ẹ jọ kẹ́ ẹ lè mọ̀ pé yín ọ̀dọ́ àfi tí ń ṣe àdẹ̀mọ́rírì yín láàṣẹ fẹ́ kú gìrì pé kókò déédéé máa bọ̀ nínú pátì. A gbọ́dọ̀ pé yín ọ̀dọ́ náà kóun náà bá yín sọ̀rọ̀, ká bá yín sọ̀rọ̀, kẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan ó ti lọ déédéé. Ẹ má bínú, ẹ jẹ́ kí Babalọ́lá náà bá yín sọ̀rọ̀. Oyoyoyo.
PPL.
Àlàáfíà ló jẹ wá lógún.
PPL. PP light.
Àlàáfíà ló jẹ wá lógún.
Ẹ ṣeun, mo dúpẹ́. Mo mọ̀ pé inú ló ń bí ẹ̀yin èèyàn mi, àmọ́ mo fẹ́ kẹ́ fọwọ́ wọnú. Ọmọ àlè ló ń rínú tí kì í bí ń tòótọ́, wèrè èèyàn náà là ń bẹ̀ tí kì í gbà. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Ọ̀rọ̀ jàgídíjàgan, ọ̀rọ̀ à ń fàjọgbọ̀n, ọ̀rọ̀ à ń kó tọ́ọ̀gì káàkiri, ìyẹn ò sí lọ́rọ̀ Babalọ́lá mọ́ o látẹ̀ní lọ. Mo wá fẹ́ fi dá yín lójú awuyewuye tá à ń gbọ́ káàkiri. Babalọ́lá máa kúrò ní pátì, Babalọ́lá máa da ẹgbẹ́ rú, Babalọ́lá máa join pátì míì, Babalọ́lá máa lọ dẹ́gbẹ́ sílẹ̀. Kò sí ohun tó jọ o. Inú ẹgbẹ́ yìí kan náà lèmi àti yín jọ máa wà. Ẹlẹ́nkejì ń bẹ̀ ni wípé nísìnyí ẹgbẹ́ ti yan ẹni tí wọ́n máa fi ṣe alága ìjọba ìbílẹ̀ ti ọ̀dọ̀ wa, léyìí tó já sí pé èmi Babalọ́lá mo ti fi ọwọ́ sí, mo ti fi ẹsẹ̀ sí, mo ti fún ní support. Ẹ̀ǹkẹta ń bẹ̀ wá rèé o, ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́. Ṣe rí gbogbo support tí mo bá lè fún onítọ̀hún láti orí délẹ̀ máa fún gẹ́gẹ́ bí ìpè mi gangan, èmi ni mo ṣe alága ni. Mo wá fẹ́ kẹ́ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, nítorí pé àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, òṣùṣù ọwọ̀ òun ni kì í ṣe iṣẹ́. Tá a bá dira wa lámùrè, ó máa ṣòro fún ẹgbẹ́ mi láti lè wá rin wa àbí láti lè bí tiwa. Mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ jẹ́ ká gbàgbé ẹ̀. Gbogbo yẹn ó ti ré kọjá, ó ti di àfihẹ́yìn. Láti èní lọ, mo ti di ara yín, ẹ̀yin náà ti di ara tèmi. Ṣé bẹ́yìn lẹ pa lówe, ẹni wọ́n máa kì mí kò tí ì kàn mí. Èmi mọ̀ pé ńgbà tó bá máa kàn mí, fúnra ara yín lẹ máa pè mí. Fẹ́ sin ẹgbẹ́ àsìn ẹgbẹ́, kí ló ṣe ń dìjà? Kò yẹ kó lè mú jà wá. Òun ni mo ní kí n wá sọ fún yín wípé ìkọ̀ọ̀kan náà ni wá. Ẹ jẹ́ ká gbárùkù ti ẹgbẹ́ wa. PP light.
PPL yìí.
Tí gbogbo wa ní kò wá gbọ́dọ̀ bàjẹ́, torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Àjò lè.
Ọba lé lórí ẹ̀sọ́.
Jàgídíjàgan ò pé mo lè lù mo lè Ká mú kúrò
Mo lè lù mo lè pa. Ẹja mú kúrò lọ́nà kò sunwọ̀n rárá.
Àṣàyè lẹ́sọ̀ pẹ̀lẹ́ tẹ́jọ́ fi ń gùn bí àgbọn.
Alẹ́ koko bí ojú ẹja, àdàbọ̀ náà ní à ń kún pẹ́. Pápájọ ẹyẹ oko ń lọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Ẹ̀sọ́ lẹ́dá fi ń ló gbà, mélòó la ó lò láyé tá ó máa wẹ̀ wíri.
Jàgídíjàgan ò
Kò pé o, mo lè pa.
Ká mú
Kò jẹ́ mú kúrò, ayé ò lọ bí ọ̀pá ìbọn rárá.
Lẹ́sọ̀ pẹ̀lẹ́ tẹ́jọ́ fi ń gùn bí àgbọn.
Babalọ́lá ilá ti rí kó, ikọ̀ ti rí wẹ̀wù ẹ̀jẹ̀, ìkókóso ti rí pé kú. Ìwọ ti rìn pẹja bí ó bá wọn jà, títí rí ní tìrí, aṣòrógùn bí igi ọ̀bọ̀bọ̀. Ó jẹ́ rọra yóò lọ bí ó pa ìbọn.
Jàgídíjàgan ò pé mo lè lù mo lè pa.
Jàgídíjàgan
Ká mú kúrò ọmọ ènìyàn.
Ká mú kúrò Òun ló tọ́.
Ká ṣayé lẹ́sọ̀ pẹ̀lẹ́ tẹ́jọ́ fi ń gùn bí àgbọn.
Ayé tí yóò lọ títí, ayé tí yóò débì kan, ayé tó máa tán lọ́jọ́ kan làwa wà máyà. Ayé tí yóò lọ títí, ayé tí yóò rebì kan, ayé tí ò lè tán fọ́ bẹ́ẹ̀ bù là ń wà máyà. Ó jẹ́